Lákọ̀tún. À ń dúró káwọn ẹ̀kọ́ tó wà lórí Facebook ó lè ráyè wọlé padà ní. Torí ìgbà tí a ti wọlé padà. Tí tójú òpó òun bá tán dá wà láàmú bó ṣe ṣe lọ, a máa bẹ́tò lọ. Tójú òpó òun bá tún dá wà láàmú bó ṣe ṣe lọ, a máa bá ètò lọ. Torí kọ́lọ́hun ó ṣàánú ni. Ó yẹ kí Nàìjíríà náà ti ní app ti wa. Àní àfáríwó, àfìjà, àfọ̀tẹ̀, àfi àbòsí ni àwa gbajúmọ̀ lé lórí. Mo rí Átíkù kan àbí ká ní àkọ síta kan tí wọ́n kọ táwọn èèyàn sì fi ṣọwọ́ sí wa. A rí i léyìí tó ṣe wípé tá a bá wo ohun tẹ́ni yìí kọ, ọ̀rọ̀ òye ẹni tó kọ ọ̀rọ̀. Ẹ̀rí mo máa sọ pé ọ̀tọ̀ ni ìfẹ́ ìlú, ọ̀tọ̀ ni kéèyàn fi ìfẹ́ ìlú sọ ìtàn, ọ̀tọ̀ ni kéèyàn sọ ìtàn bí ìtàn bá ṣe rí. Ìfẹ́ ìlú lọ́pọ̀lọpọ̀ fi ń sọ ìtàn, wọ́n sì fi ń kọ ìtàn pé ìlú mi ni, mo gbọ́dọ̀ kọ ìtàn nípa ìlú mi lọ́pọ̀ nínú ìtàn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń kọ. Èdè òyìnbó ni ẹni náà kọ àwọn nǹkan tí wọ́n kọ. Wọ́n kọ lójú òyìnbó, mo rò pé mo ti kọ́pì ẹ̀ sórí táàpù mi. Nínú tẹ́ni náà kọ ni pé Ọ̀yọ́ Àtìbà was established by Àtìbà after the fall of Ọ̀yọ́ after 1835. Ọ̀yọ́ Àtìbà was established by Àtìbà after the fall of Ọ̀yọ́ after 1835. They became refugees in Yoruba land. Ile-Ife accept many of them who settled in Modakeke. They joined hand with Ibadan to support Modakeke in attacking Ile-Ife, who gave them land when they had nowhere to go to. Nínú àwọn àkọ́kọ́ nù tẹ́ni yìí kọ́kọ́ kọ. Mo sọ pé tó kọ ọ̀rọ̀ yìí kò mọ ìtàn, kò mọ ìtàn, kò sì mọ ìpìlẹ̀ ọ̀rọ̀. Tá bá wo ohun tí ẹni yìí kọ, ó ní pé Ọ̀yọ́ Àtìbà was established by Àtìbà after the fall of Ọ̀yọ́ after 1835. Ọ̀yọ́ àti Ọ̀yọ́ o, Àtìbà adáálẹ̀ o, Aláàfin Àtìbà ló dáálẹ̀ lẹ́yìn ìgbà tí Ọ̀yọ́ tó fọ́, ìyẹn Ọ̀yọ́ ilé, lẹ́yìn 1835 la dá Ọ̀yọ́ Àtìbà lẹ̀. Lóòótọ́ lèyùn Ọ̀yọ́ ilé tú, kì í ṣe gbógun ló tú Ọ̀yọ́ ilé bí mo ṣe sọ, kò sí gbogbo ìtàn téèyàn lè wò náà sọ pé tó wọ́n wá kó bọn o ní wọ́n fi tú àwọn èèyàn wọn sá kúrò ńbẹ̀ nígbà tí Aláàfin Olúewu àtọba Elédùwẹ̀ tí wọ́n fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn Fúlàní. Ilẹ̀ Ọ̀yọ́ Àtìbà, ilẹ̀ Aláàfin Olúewu ló lọ ní 1835 la jagun Elédùwẹ̀ lẹ́yìn ogun Ọ̀tẹ̀fọ̀n tá a kọ́kọ́ jà. They became refugees in Yorùbá land. Àwọn Mọdákẹ́kẹ́ sẹ́rí ibi tọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣàṣìṣe àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú, kìí ṣe after 1835 làwọn Mọdákẹ́kẹ́ dé Ilé Ifẹ̀. Kìí ṣe lẹ́yìn 1835 làwọn Mọdákẹ́kẹ́ dé Ilé Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wà ní Ifẹ̀. Ẹ lọ wo àwọn tó wà ní Ìpẹ̀tùmọdù ni, àwọn tó wá síbàdàn ni. Àwọn tó wá síbàdàn, Ọ̀yọ́ léètì ìtú. Àsìkò táwọn tó wá síbàdàn wá síbàdàn láàrin ọdún 1809 sí 1810 ni làwọn tó wá síbàdàn wá sí Ìbàdàn. Torí Olúyọ̀lé ìní olórí Ìbàdàn ní baálẹ̀ Ìbàdàn kẹta. Baálẹ̀ ló gbé lọ sí ogun 1835 Baálẹ̀ ló gbé lọ. Mọ́yẹ̀ ọjẹ́ síbàdàn, ọmọ Ilé-Ifẹ̀ ní Mọ́yẹ̀. Ọmọ Yorùbá Ọ̀yọ́, ọmọ Ìlọrin òun ni Olúyẹdùn, ọmọ Àfọ̀njá ni ló jẹ́ sí kejì. Olúyọ̀lé ni ló jẹ́ sí kẹta tó ń jẹ́ ọmọ Ọ̀yọ́ nídìí bàbá àtìdí ìyá, ọmọ kápítà lòun. Sọ pé ṣùgbọ́n gbà yẹn ogun Fúlàní ti ń da ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú láàmú. Gbogbo àsìkò tí Tóyèjẹ Àkànní Alébíoṣù, Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́, tó ń kojú wọn àtàwọn sọ̀pọ́tà míì téèdé Ẹdẹ, wọ́n ń kojú wọn. Èyí tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí ó kéré ní population ńgbà yẹn kí population wọn high nìyẹn, torí pé gbogbo àwọn oníwádìí ìjìnlẹ̀ àtàwọn òyìnbó tí wọ́n mọ Ọ̀yọ́ ńgbà náà, wọ́n ní gbogbo tá à ń pè ní West Africa yìí, Ọ̀yọ́ lé nìkan láti lè rí population 2 million nígbà náà. Ní gbogbo 1800 wọ 1820 wọ 1830, Ọ̀yọ́ ilé nìkan láti lè rí population 2 million population. Ìdí nì tó ṣe pé ńgbà tí wàhálà yẹn wá dé àtàwọn ìlú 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 míì, ọ̀pọ̀lọpọ̀ ìlú níjọ́ tá bá fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ ìlú tó gun Fúlàní tú káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá àtàwọn míì tí èso gun Fúlàní ló tú, odidi ìtàn míì nìyẹn. Gbogbo wọn wọ́n wá sá ìsá tí wọ́n sá, wọ́n sá lọ káàkiri, lọ́pọ̀lọpọ̀ fi lọ Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ bá dé Gbọ̀ngàn ẹ̀ bá wọn, bẹ́ẹ̀ bá dé Ẹdẹ ẹ̀ bá wọn, bẹ́ẹ̀ bá dé Lẹ́jẹ̀sẹ̀ ẹ̀ bá wọn, bẹ́ẹ̀ bá dé Lẹ́kìtì ẹ̀ bá wọn. Kí ló dẹ̀ fà á? Ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n ní ẹbí láwọn ìlú yìí, wọ́n sì lára ń bẹ̀. Látọjọ́ tó ti pẹ́ làwa ti mọ̀ pé àwọn Ẹ̀fọ̀n nílé Èkìtì lọ́hùn, àwọn ni wọ́n mọ oògùn púpọ̀, wọ́n sì ń bẹ ní Ọ̀yọ́ ní kápítà ńgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn á wá bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́yọ̀ọ́ wọn á lọ kọ́ṣẹ́ oògùn ń bẹ̀, àwọn míì á bá wọn lọ, àwọn ẹ̀yà míì tí ń bẹ lọ́yọ̀ọ́ wọn á bá wọn lọ. Báńlẹ̀ ya ṣe ń wọnú ẹ̀yà, báwa náà ṣe fọ́n káàkiri orílẹ̀ ayé lónìí, tó ṣe pé kò síbi tó lè dé ní àgbáyé lónìí, ṣàṣà lórílẹ̀‐èdè kan tó dé tó ní bá ọmọ Nàìjíríà àbí kó bọ́ ọmọ ìlú rẹ̀ ń bẹ̀. Ibi tó bá débì kan tó ní bá ọmọ èdè rẹ̀ ń bẹ̀, ìtí ó pọ̀lọpọ̀ fi wá sá lọ́nu. Àwọn ọmọ Mọdákẹ́kẹ́ ti wá wà nílé Ifẹ̀ ṣáájú ìgbà náà. Èyí tó wá kọ ni pé they became refugee in Yorùbá land. Ilé-Ifẹ̀ accepted many of them who settled in Modákẹ́kẹ́. Pé wọn ò tí ì settle ní Mọdákẹ́kẹ́. Àlátà sọ pé lòmí ọmọ tánu. Wọ́n ń gbé pọ̀ nínú àwọn èèyàn nílé Ifẹ̀, wọ́n wà pẹ̀lú wọn, wọn ò tí ì ní special land kankan lọ́tọ̀. Ilé Ifẹ̀, Ọ̀ọ̀ni ò tí ì fún wọn nílẹ̀ kankan. Ibi táwọn Mọdákẹ́kẹ́ wà, Ọ̀ọ̀ni ló fún wọn. Wọn ò nílẹ̀ kankan. Lọ wo ìtàn Ọ̀ọ̀ni Abẹ́wẹ́lá, ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọ̀ọ̀ni bẹ́ẹ̀ lásìkò bí Gáà ṣe fi ojú àwọn Aláàfin rí mọ̀ bó ti ń pa wọ́n. Lọ béèrè ìtàn, ta ní ń pa àwọn Ọ̀ọ̀ni nílé Ifẹ̀. Tá a bá ń sọ̀tàn pé Gáà ń pa àwọn Aláàfin, àìsọ̀tàn débẹ̀ ni ò jẹ́ mọyì àwọn èèyàn àwọn Ọ̀ọ̀ni tí wọ́n pa nílé Ifẹ̀ náà. Ọ̀tọ̀ ní tẹ́ ń ṣe lọ láyé Lúwo Gbàgídà kí wọ́n tó gbé wá pé kó wá jẹ Ọ̀ọ̀ni. Ọ̀tọ̀ ní jẹ́ tó ṣe ní 19th century. Ẹ níta gbogbo èyí. Ìgbà tó wá di wípé wàhálà ń pọ̀, wọ́n ń pa àwọn Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni tí wàá ń bẹ̀ ń bẹ̀, òun relate mọ́ Ọ̀yọ́ ni nídìí ìyá. Àwọn wá wà neutral, wọn ò bá wọn dá sí i. Ọ̀ọ̀ni wá borí àwọn Ifẹ̀ tí wọ́n fẹ́ pa. Ẹni kò sí gbogbo ìtàn mọ́, àbí gbogbo ìtàn ti parẹ́. Nígbà Ọ̀ọ̀ni wá borí, ó wá ránṣẹ́ pé àwọn Ọ̀yọ́, ẹ wá, kí ló dé? Ọmọ ìyá mi nìyí, wọ́n ń gbógun tì mí, ẹ lè ràn mí lọ́wọ́, ẹ sì mógún jà. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ẹni tó jó lórí wọn, a lè dá sí i. Tá a bá dá sí i, ìṣẹ́gun rẹ̀ ó jù báyìí lọ. Tá a bá sì ran àwọn ọ̀tá rẹ̀ lọ́wọ́, sóòrò pé ó lè ṣẹ́gun wọn. Ìjà ẹbí yín ni, tá a bá lè parí ẹ̀, a gbọ́dọ̀ bá yín dá sí i. Apá wọn wọ́n pè wá, tá a dá wọn lóhùn, ó lè wà láyé. Apẹ́wọ̀ náà la sì dá lóhùn, yóò burú fún wọn. Ọ̀dà bẹ́ẹ̀.
Inú lọ́wọ́ á mú lọ Ilé Ifẹ̀, ìnáwó ẹsẹ̀ wàá mú wọn lọ sẹ́yìn odi Ifẹ̀, torí Ifẹ̀ ò ní boundary kákọ́ odi, ìyún fẹ́ǹsì látà máa fi yí ìlú po láyé jọ. Ifẹ̀ ò ní. Náà ẹsẹ̀ wàá mú wọn lọ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n tulẹ̀ fún wọn bẹ̀. Ìyún lọ́wọ́ tó fún àwọn èèyàn pé tó àwa náà ti wà ń bí o, wọ́n sì ní olórí wọn ń bẹ̀, baálẹ̀. Abẹ́ Ọ̀ọ̀ni náà ni wọ́n wá. Ilẹ̀ Ifẹ̀ ní Mọdákẹ́kẹ́, kò sẹ́ni tó Mọdákẹ́kẹ́ Ifẹ̀ náà nìkan kan ò lè rí yun dọ́gbọ́n sí. Náà ẹsẹ̀ àwọn èèyàn wá ń dé, wọ́n ń dé, wọ́n ń dé, wọ́n ń dé, wọ́n wà bẹ́ẹ̀. Tí èsè kèé ṣe ẹ̀yìn 1835 ní Mọdákẹ́kẹ́ débẹ̀. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ kàn máa kọ́ rubbish. So táwọn professor àbáwọn tó lè tọpinpin ìtàn tí wọ́n sì sọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò kan sásìkò kan sásìkò kan, nígbà wọ́n bá wa tọwọ́ bọ̀ pé ọba tẹ́ ẹ lẹ́jọ́ ọdún báyìí lẹ́lẹ́ ọba jẹ, so ọba báyìí ni wọ́n sì bá ló gbà. So lẹ́yìn ìgbà tó bá mẹ́ta ti jẹ, lẹ́yìn ìgbà náà lẹ́wà ni wọ́n ẹsẹ̀ dé. Tàyẹ̀dọ̀ ó dojúrú. Wọ́n wá ní pé wọ́n ní pé Ilé-Ifẹ̀ accept many of them who settle in Modakeke. They join hand with Ibadan to support Modakeke in attacking Ile-Ife, who give them land when they are nowhere to go to. Wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìbàdàn láti gbógun ti Ilé-Ifẹ̀. Lọ́dún ńlá káyè ṣe bó ṣe rí nù. Lọ́dún ńlá káyè ṣe bó ṣe rí nù. So nígbà tí wọn ò ríbì kankan lọ, nígbà Ọ̀yọ́ létú gan, àwọn Ìlọrin àwọn èèyàn tó sá lọ láti Ọ̀yọ́ capital, wọ́n tó sá lọ sí Ìlọrin, wọ́n sá lọ Ṣakí, wọ́n sá lọ Ìgbòho, wọ́n sá lọ Ìgbẹ́tì, wọ́n lọ káàkiri bẹ́ẹ̀ tó fi dé Abẹ́òkúta, tó fi dé Èkó, gbogbo ibi tí wọ́n, because ẹ̀ẹ̀mọ́tẹ́ ń pè ní capital, ibẹ̀ lówó wà, ibẹ̀ lọ́rọ̀ ajé wà. Kò wá síbi tí wọn ò léèyàn sí gbọ́n ṣe lọ káàkiri nu. Bẹ́ẹ̀ bá dé ilẹ̀ Èkìtì lónìí, dọ̀là ọ̀sẹ̀ láyé mọ́ ráwọn Ọ̀yọ́ làwọn eléyìí títí dìgbà tí wọ́n títí kódà ara àwọn ìyá tí ó ti ṣẹ̀ṣẹ̀ jáde láyé tí ìjọdún 10 lọ tí là Ọ̀yọ́ ń bẹ lẹ́rẹ̀kẹ́ wọn. Wọ́n ríbi lọ. Ṣé gbogbo ilẹ̀ Yorùbá wọn gbà tán? Ṣé lẹ́yìn kápítà yẹn Ògbómọ̀ṣọ́ ò dúró? Kí ló fà tó Ògbómọ̀ṣọ́ fi tóbi? Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni náà wọ́n wà lÓgbómọ̀ṣọ́. Kí ló fà tí Ìbàdàn fi tóbi? Nígbà ya wọ́n shift kìíní yẹn sí Ìbàdàn. Bẹ́ẹ̀ ṣe lọ káàkiri nu, dé Ọ̀fà, dé Ẹ̀rìn, dé Ìlá, gbogbo ibikíbi làwọn èèyàn lọ. Kì í ṣe pé wọn ò rí bí lọ, kì í ṣe pé lè Ifẹ̀ nìkan wọ́n lọ. Àbẹ́ rò pé mo population àwọn tí wọ́n ń pè Mọdákẹ́kẹ́ nìkan náà làwọn Ọ̀yọ́ tó lọ káàkiri. Kí làwọn Olúyẹdùn, àwọn Lákanlẹ̀, àwọn Olúyọ̀lé wá ṣe ń Bàdàn, àwọn Adélakùn kí ni wọ́n wá ṣe ń Bàdàn, àwọn tó kí Oníbùdó, àwọn Ìbíkúnlé kí ni wọ́n wá ṣe ń Bàdàn. Ó wá ní Ìbàdàn wọ́n join hand pẹ̀lú Mọdákẹ́kẹ́ láti gbógun ti Ilé Ifẹ̀ tó gbà wọ́n láàyè. Kò rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, kí ló fa wàhálà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀? Odidi ọ̀rọ̀ ni. Ẹ à ń ṣe àbòsí fún tàn. Èmi ò sọ pé Mọdákẹ́kẹ́ right, mi ò ní Ifẹ̀ wrong, ṣùgbọ́n kí ló fa wàhálà wọn? Ẹja gbé ọ̀rọ̀ ìlú kúò. Kí ló dé? Síbẹ̀ mi ń sọ̀tàn mọ́ ń sọ bọ́rọ̀ Ìbàdàn ṣe rí, mi ń fàbòsí kún. Ibi táwọn bàbá wa ṣe tó kù díẹ̀, ibi tí wọ́n ti borí, ibi tọ́jà ti jẹ wọ́n, ibi tí wọ́n ti lo ìjà gàba, gbogbo ẹ̀ ní sọ́nù tàn. Kí ló dé tí máa ń ṣe wá báyìí? Àwa fẹ́ sọ̀tàn wa, ó dùn mí jù àwọn tó tó mọ̀tàn náà, wọ́n wàá máa yí ìtàn, wọ́n máa dọwọ́ bò tàn. Irú ẹ̀ràn wo nìran tiwa yìí? Ìbàdàn ó join hand pẹ̀lú Mọdákẹ́kẹ́ nígbà wo? Ìbàdàn join hand pẹ̀lú Mọdákẹ́kẹ́? Ìgbà tí Mọdákẹ́kẹ́ join hand pẹ̀lú Ìbàdàn ló wà. Ìbàdàn join hand pẹ̀lú Mọdákẹ́kẹ́. Ìgbà tí Mọdákẹ́kẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìbàdàn ìnìgbà tí wọ́n fẹ́ dí ọ̀nà Òkè Igbó tí ammunition gbà wọlé. Wọ́n dínà gbogbo ọ̀nà Abẹ́òkúta, gbogbo ọ̀nà Kétu, gbogbo ọ̀nà Ìjẹ̀bú pé kí nǹkan ogun ọmọ wọlé. Ọ̀nà Òkè Igbó lọ sí Oǹdó lọ Bìíní ní nǹkan gbà wọlé, nǹkan ogun gbà wọlé, torí apá kan Oǹdó ń gbà náà, àwọn Bìíní ni wọ́n ń ṣèjọba wọn, wọ́n ń control wọn.
Mọdákẹ́kẹ́ sì mọ̀ pé àwa yìí ò Yorùbá ni wá, Ọ̀yọ́ ni wá o. Ìyẹn tó bá ṣe Ìbàdàn tó jẹ́ Ọ̀yọ́, ó ti ṣe àwọn. Mọdákẹ́kẹ́ ni òfin jẹ́ kọ́nà wọn ó di. Lásìkò ìgbà tí ogun Kírìjì sì ń lọ lẹ́yìn, lásìkò ìgbà tó ogun Kírìjì ń lọ lẹ́yìn. So Ìbàdàn tó join hand pẹ̀lú Mọdákẹ́kẹ́, kógun Kírìjì ó tó ṣẹlẹ̀, ẹni tí ń bẹ lórí àpèrè Ìbàdàn nígbà tó ogun Kírìjì ó fi ṣẹlẹ̀ ní nǹkan bíi 1872 kọ́ ní gbogbo wàhálà ogun Kírìjì yẹn ń bẹ̀rẹ̀. Ẹni tí ń bẹ lórí àpèrè Ìbàdàn ńgbà náà wọ 1872, 1875, 1877 gangan lógun yẹn bẹ̀rẹ̀ ní tààràtààrà. Orówùsì sì jẹ́ ṣáájú ààrẹ Látòsà, bó tiẹ̀ jẹ́ pé kò lò ju ọdún kan lọ lórí ẹ̀, ọdún kan sọ́dún kan àbọ̀. Ògúnmọ́lá jẹ ṣáájú Orówùsì, ọdún 3 ló ń lò. Ògúnmọ́lá nígbà tí ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tó le tó bẹ̀rẹ̀, tí èyí tó burú jù tí àwọn Mọdákẹ́kẹ́ ṣẹ́gun, Ifẹ̀ sá, wọn Ifẹ̀ sá, kò sí ẹyẹ ní Ifẹ̀ mọ́. Ògúnmọ́lá Basọ̀run Ìbàdàn tó ń ṣe Basọ̀run fún Aláàfin Adélù ńlọ pàṣẹ pé rárá, orírun wọ gbọ́dọ̀ parẹ́, ńlọ kó mọ Ifẹ̀ padà. Ìbàdàn sì join hand náà nu. Ìní Ògúnmọ́lá dá Ifẹ̀ padà sí gbogbo tán ò sí nínú history. Àbírọ́ ni? Torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa kọ nǹkan làwa fi ń sọ pé ká ṣọ́ra. Ọ̀tọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ò mọ nǹkan kan pa àtàn tó náà kàn dá sọ̀rọ̀ tẹ́ bá ìyí tó nǹkan fẹ́ sọ kò yé. Kí ló mọ̀ nípa ìtàn? Kí ló yé ọ nípa ọ̀rọ̀ lọ Yorùbá? Ògúnmọ́lá ló dá Ògúnmọ́lá bàbá tiwa nìbàdàn Basọ̀run ńlọ dá Ifẹ̀ padà nígbà Mọdákẹ́kẹ́ ti lé wọn lọ. Ẹ wá bá ń béèrè ọdún mélòó ni wọ́n ń lò tí wọ́n fi ṣàtìpó láwọn ibi tí Ifẹ̀ sá lọ. Because ìlà ní ká ṣọ́ra, níbi tó ń lé méjì bá ti ń jà, àlejò ní òlòlẹ̀ wọn. Nígbà wàhálà àwọn Fúlàní dé, ìtàdùn sọ ni ọgbẹ́hun rànran rẹ̀ ò tán létí àwọn tó mọ̀tàn. Ẹ mọ̀ tó dá fúnlẹ̀ Yorùbá, kò sí gbogbo ibi tí òde tẹ́lẹ̀mí sọ ẹ̀bẹ́ ẹ gbogbo ìtẹ́ ẹ̀kọ́ mò ń rí àwọn Fúlàní tú kinní kan, wọ́n ṣe kinní kan, ìyẹn táwọn Aláàfin dáàbò bò nù. Ṣèbọ́tẹ̀ náà láṣẹ gbogbo àwọn tó pilẹ̀ ọ̀tẹ̀, èmi làwọn Àfọ̀njá ni, Tóyèjẹ ni, Ọ̀pẹ̀lẹ̀ ni, Adégún ni, Fágbóhùn ni, gbogbo wọn bẹ́ẹ̀ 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 àtàwọn ọba míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìtẹ́jọ́ kí ló gbẹ̀yìn gbogbo wọn? Fúlàní náà kọ́ lọ́rẹ́yìn wọn. Ìjọ tí Tóyèjẹ Àkànní Alébíoṣù ronú pìwàdà pé ìdà òun wọlé rẹ mọ́ rẹ̀ òun lórí ni ó lóun bá kọ́ jẹ́, ṣé Fúlàní jọ gbádùn? Lórí tí ẹ̀ ń yọ Aláàfin Olúewu sí, ìbáwọn Fúlàní wọ́n pa á, ìbáwọn Fúlàní wọ́n pa á lórí kẹ́yìn kílùú yín ọmọ bá àtú ni, because ibẹ̀ ló lọ́mọ ogun. Kínní kan máa ń bẹ tí ò yá àwọn èèyàn, àwọn èèyàn wá ròyìn pé Ọ̀yọ́ àṣẹ capital tó jó lórí fún gbogbo ilẹ̀ Yorùbá ńgbà náà. Wọ́n rò pé ònìkan ní dógun jà wọ́n ẹ̀ tó bẹ̀ gbogbo òlú tí Aláàfin gbà sákọ́lẹ̀ lọ́wọ́ wọn, torí Ọ̀yọ́ empire lápè gbogbo kingdom yẹn ó níyọ ọmọ ogun tí wọ́n fi ránṣẹ́. Ilà àwọn Ògbómọ̀ṣọ́ làwọn fi ń jẹ́ bíi military camp, aláwọn káàpù káàpù pàmpàm tẹ́ ẹ dégbẹ́tì, àwọn tí wọ́n bá kọ́ṣẹ́ ogun wọ́n mọ̀ gun òkè Ìgbẹ́tì wọn káàpù wọn sí. Gbọ́n sí gbàgbé gbogbo nǹkan sẹ́mọ̀ bó kálukú kẹsàfẹ́ máa kílèmù ìlú ni. Ẹnìkan bi mí léèrè nípa ọ̀rọ̀ sẹ́yìn, mo ní àsìkò ètò kí ni pópósì sẹ́yìn ń bẹ̀ yẹn? Kí ni pópósì sẹ́yìn ń bẹ̀ yẹn? Kò yáwọn èèyàn. Kí ni ti Ṣakí gbogbo ẹ̀ láàsọ? Kí ni ti Ìgbòho? Àwọn wọn ràn Aláàfin lọ́wọ́.
Wọ́n jọ ń dáàbò bo ilẹ̀ Yorùbá, àmọ́ lábẹ́ àǹbúrẹ́là ta ni ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Ìbàdàn tẹ́ ni wọ́n sowọ́pọ̀ láti àtáàkì Ifẹ̀ pẹ̀lú Mọdákẹ́kẹ́, Ògúnmọ́lá ìlọ́dà wọn padà bẹ̀. Ibi ìtẹ́ ti máa rí tí wàhálà ṣẹlẹ̀ láàrin Mọdákẹ́kẹ́, wọ́n sì rán Akíntọ́lá ọmọ Ìbíkúnlé lọ. Torí gbogbo Kírìjí ṣẹlẹ̀, Ifẹ̀ ń bẹ nínú káàmpù Ìbàdàn. Ọ̀sán kan òru kan wọ́n ya wọ́n láwọn ń bá wọn Kírìjí lọ. Ẹ lọ bèèrè iye ọdún tí Ifẹ̀ fi ń bá àwọn Èkìtì àti Ifẹ̀ jà tí wọ́n ń bẹ pẹ̀lú Ìbàdàn tí wọn ò dá sí i, torí wípé wọ́n fẹ́ fi oore san oore wípé ẹ mọ̀jà dalẹ̀ Ìbàdàn. Ṣe é rántí pé ńgbà táwọn Mọdákẹ́kẹ́ lé wa o, Ìbàdàn ló gbà wá o, ló dá wa padà bí. Torí gbà náà Ìbàdàn ní kọ́ńtró gbogbo ilẹ̀. Dídá wọn padà tí wọ́n sì dá wọn padà, Ìbàdàn ló fi Ọ̀ọ̀ni jẹ. Ló jẹ́ pé Ọ̀ọ̀ni mẹ́ta ní Ìbàdàn fi jẹ. Ìbàdàn ló dá wọn padà, tí Ìbàdàn sì ń gba tax ìsákọ́lẹ̀ lọ́wọ́ Ifẹ̀. Because èmi ò mọ bí tá a ti ń rí tàn tiwa. Mo dẹ̀ máa ń sọ ìtàn tí mo bá sọ, tí n bá parọ́, please come out wá prove ẹ̀ fún mi. Gbogbo mo sì ń sọ àsìkò ọ̀rọ̀ ètò, gbogbo ohun tí bàbá ń kálukú sọ ń bẹ lọ́wọ́ wa. Gbogbo òtán ń bẹ, ẹ̀rí ń bẹ, tẹ́sí mọ́ rí stamp ìjọba gbàm. Àwọn bàbá rẹ̀ lọ sọ, àwọn bàbá wo ò mọtí, wọn ò sì mú gbóngbà náà dábìí pé wọn ò mọ tí wọ́n ń sọ. Àmọ́ ńgbà tí wọ́n Mọdákẹ́kẹ́ sì ń sọ wọ́n pé Ifẹ̀ wá ń pẹ̀sì Mọdákẹ́kẹ́, darapọ̀ mọ́ wa, darapọ̀ mọ́ wa, kásẹ̀ náà mọ́ Ìbàdàn, tó tẹ́ bá fi lè ṣe ìdàn mọ́ Ìbàdàn, agbára Ìbàdàn ó dínkù. Ibi eléyìí náà lọ tẹ Ìbàdàn àti Ọ̀yọ́ tí ọkọ̀ ń bẹ̀rẹ̀. Torí Aláàfin Adéyẹmí àkọ́kọ́ iná lọ́nẹ́sẹ́ káàkiri lọ lẹ́gbá, lọ́nà Kétu, lọ Ìjẹ̀bú, ẹsẹ̀ náà mọ́ Ìbàdàn kí wọ́n mọ̀ rí nǹkan ogun. Wọ́n ránṣẹ́ lọ Mọdákẹ́kẹ́ àwọn ò lè gbà. Tẹ́ ẹ bá fi lè ṣe náà mọ́ Ìbàdàn, tó ṣe bá fi lè ṣe Ìbàdàn sí ọ agbára ogun Ọ̀yọ́ gbé láti dáàbò bo ilẹ̀ Yorùbá tí wàhálà bá dé, Kúrúnmí ò sí mọ́. Mọdákẹ́kẹ́ lòun ọ̀gbà èmi ó wá fa ìjà, ìyẹn tó fa ìjà láyé ogun Kírìjí nìyẹn pé ọ̀dà ọ̀tọ̀ bá lóògbà àkọ́kọ́ mú wọ̀ kó lójú ọ̀nà, torí ìwọ ò ní jẹ́ kọ́nà ó ṣe ọ̀nà ibi tẹ́sí fẹ́ ṣe apá ìbẹ́ Mọdákẹ́kẹ́ wà, Mọdákẹ́kẹ́ sì ń dáàbò bò. Kó tó di pé wọ́n yọ wá burú, ìgbà wàhálà wọn ń pọ̀. Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ wọ́n ń bẹ lógun, wọ́n ń bẹ nínú àgọ́gun Ìbàdàn, káàmpù Ìbàdàn wọ́n wà. Wàhálà wa ń ṣẹlẹ̀ ní Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, wọ́n ti ń jà, àwọn aráalé àwọn tí ń jà páwọn ó ṣe náà, Mọdákẹ́kẹ́ láwọn ò gbà. Ìbàdàn wa gbọ́ lábẹ́ Ọ̀ṣúngbẹ́kún, wọ́n wá gbé oníṣẹ́ dìde. Èpètò ìjọ náà ní Sẹ́ríkì Ìbàdàn òun ló kù lágbàǹgbà náà. Ẹ wá wọ́n gbé oníṣẹ́ dìde, ẹ lọ sí ẹ̀yìn Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, ẹ padà lọlé. Wọ́n sì àwọn tó ń bẹ nínú àgọ́gun wọ́n ṣèpàdé. Àwọn tí ń dá wàhálà alẹ̀ láàrin ìlú méjì wọ Mọdákẹ́kẹ́, ẹ lọ pa àwọn tí ń dá wàhálà alẹ̀ lù yín. Ẹ̀yin Ifẹ̀, ẹ lọ pa àwọn tí ń dá wàhálà alẹ̀ lù yín. Wọ́n fún wọn ní àṣẹ ogun, sẹ́mọ̀ ẹ ti ń bẹ lójú ogun, ojú ogun wọn wà, ẹ lọ kó wọn wá, ẹ lọ pa wọn. Gbàm wọ́n débẹ̀. Mọdákẹ́kẹ́ pa àwọn èèyàn tiẹ̀, Ifẹ̀ pa wọn tó ń dá wàhálà alẹ̀. Èyí tí wọ́n rí, wọ́n sì ti múlẹ̀ pé kò ní í sí wàhálà mọ́. Ìmùlẹ̀ ti kọ́kọ́ wà nígbà tí Baṣọ̀run Ògúnmọ́lá kó wọn débẹ̀. Èyí tí Ifẹ̀ ó ṣe, wọ́n wá gun orí igi lọ. Ètè ń bẹ́ńlẹ̀ Yorùbá, àní ojókòó jẹ́, tọba pàdé ẹni tí ó bí ọ ní tó ọ̀gbọ́n gbogbo tó ọmọ yóò lọ sí dídákẹ́ tí mo dákẹ́ tí mò ń fọwọ́ lé ránṣẹ́ àmọ̀rọ̀ sọ. Ní wàá gun orí igi lọ. Orí igi ìní Ifẹ̀ ti yìnbọn, ìbọn ti dé ńgbà náà gbà òun. Ìní pé ìmùlẹ̀ táwọn ṣeun, táwọn bá yìnbọn lórí ilẹ̀, ilẹ̀ ọ̀dà àwọn orí igi. Akíntọ́lá tí Ìbàdàn rán pé kó lọ pẹ̀tù síjà, ẹ̀wù bàbá rẹ̀ Ìbíkúnlé ọ̀wọ́ ìtí ìyápọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ọwà ń bẹ̀, ẹ̀wù ibi tó ti wúwo tó bọ́ọ̀lẹ̀, Ifẹ̀ gba ẹ̀wù ńjọ́ náà lọ́hùn. Torí Ifẹ̀ Wọn ò fẹ́ mọ̀ yàtọ̀ láàrin Ìbàdàn. Akíntọ́lá dẹ̀ jáde gbá. Kí ló tún lè fa wàhálà? Torí pé Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ wọn ò ní báńdírì. Ààlà ewé igbó súẹ́súẹ́ báyìí níbẹ̀ láàrin wọn. Wọ́n sì máa ń nájà wọnú ara wọn ni. Ẹ sì lọ wò náà lónìí náà. Ìní wọn ní ẹ fi lé wọn lálẹ́ pa. Ìyìn ṣe parọ́ pé wọn ò gba ẹ̀wù ogun Ìbíkúnlé ńjọ́ náà. Ẹni tí wọ́n ń gbé fún tó ju ẹ̀wù nù, tẹ́wù ń wúwo torí ìgbà tí ò lè wọ̀ lẹ́nìkan tí máa bá wọ̀. Torí ìgbàgbọ́ wọn ni pé ẹ̀wù tí bàbá rẹ̀ máa wọ̀ fi ṣẹ́gun nu. Ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n rẹ̀ bíi mẹ́ta ti lò ó, Oyèwọ̀ lò ó, Ìyápọ̀ lò ó, ẹ̀wù ti wá wúwo sí i láwọn nǹkan tí wọ́n ti dè mọ́ oríṣiríṣi. Kò ní lè jọ ráyè sáré àbí jagun. Ẹ béèrè pé ìgbà wo ni Ìbàdàn tó gbẹ̀wù padà lọ́wọ́ wọn. Torí Ifẹ̀ gbé ẹ̀wù ńkọ́ báyìí ni tínú wọn ń dùn bí ìgbà tó ṣe pé wọ́n ti ṣẹ́gun ni ẹ̀wù tí ń rí gbà lásán. Ṣé Ìbàdàn ràn wọ́n lọ́wọ́ nù? Torí ńgbà wọ́n gbọ́ láti àgọ́gun náà wọ́n ti rán Akíntọ́lá lọ. Kí ni ìṣẹ̀lẹ̀ ń bẹ̀? Nígbà àwọn tí Ifẹ̀ rán wá, àwọn lè àṣpẹ̀ láwọn èèyàn wọn, àwọn Mọdákẹ́kẹ́, gbogbo rẹ́kọ̀dù ńlọ wà, gbogbo tó kálukú sì sọ fáwọn òyìnbó torí wọn nígbà wọn ṣe wàhálà ogun Kírìjí ọlọlẹ̀, gbogbo ẹ̀ làwọn òyìnbó tún lọ, wọ́n lọ Ilé-Ifẹ̀, gbogbo tí wọ́n sọ wọ́n sọ, tí wọ́n kọ wọ́n sọ, wọ́n lọ Mọdákẹ́kẹ́, wọ́n lọ káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá ni. Nǹkan méjì lòyìnbó sì fẹ́ ṣe, òyìnbó fẹ́ jalè, wọ́n sì fẹ́ mọ̀ wá dáadáa, ẹni tá a sáàjà ló lè á mọ̀ bó ṣe rí. Níbo wá ní ọ̀rọ̀ pé Ìbàdàn join hand pẹ̀lú Mọdákẹ́kẹ́ ti wá níwọ̀n ìgbà tó ṣe pé Ògúnmọ́lá ni ló kó Ifẹ̀ padà bẹ̀ tí wọ́n sì ṣàdéhùn pé kò ní sí wàhálà mọ́. Níbo lọ̀rọ̀ join hand ti wá láti àtáàkì Ilé Ifẹ̀? Ìyí tí ó bá yé yín ẹ béèrè. Bóyá tí ò yé yín ni pé ńgbà tí Ìbàdàn di olórí tán, tó dọkọ tán, tó da lágbára tán, tó wá ń control. Ìyí tí ò yé yín nù. Ìbàdàn di alágbára gẹ́gẹ́ bí ìlànà sì ní déédé gbogbo tá à ń pè nílẹ̀ Èkìtì lónìí ní Ìbàdàn ń gba ìsákọ́lẹ̀ lọ́wọ́ wọn tí wọ́n sì fàjẹ́lẹ̀ sí. Nígbà nìkan ní Ìbàdàn control Èkìtì, mo lókè kí ló wá fogun Kírìjì ogun Èkìtì parapọ̀. Iléṣà join. Ogun kan ò kó Iléṣà rí. 40 ọdún ilé má nílùú wo lọ́fọ̀ Ìbàdàn ní kó kí wọ́n tó lè rí kó Iléṣà ni. Láàrin 40 ọdún wọ́n sì ń ja ogun lọ kí Ìbàdàn kó tó gbẹyẹ lọ́wọ́ wọn. Ìbàdàn ń fi ọwá jẹ níléṣà tí mọ́ gbogbo ilẹ̀ gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí àti ìpínlẹ̀ Èkìtì wọ díẹ̀ lára ìpínlẹ̀ Oǹdó, Ìbàdàn ló ń kọ̀ǹtró bẹ̀ tó fi wá lọ dé. Lẹ́yìn ìgbà wọn ṣẹ́gun Kúrúnmí tán, ilà àwọn àtàláàfin fi pín mọ́ra wọn lọ́wọ́ ilẹ̀ Ìbàràpá. Ni ló jẹ́ pé ìjàyè méjì ní bẹ, ìjàyè Kúrúnmí ń bẹ, iná ní ń jẹ́ ìjàyè Kúkúdì níjọ́hun, ìjàyè Òbíríntì ń bẹ, ilé Òbíríntì fi bọ́ sọ́wọ́ Aláàfin. Bí Ìbàdàn bá sì lo ogun kan tó bá dé, kò sẹ́ni méjì tí Ìbàdàn ń forí balẹ̀ fún gẹ́gẹ́ bí baba Aláàfin ni. Wọ́n ń fún Aláàfin ní ìpíngun. Wọ́n máa ń fún Aláàfin ní ìpíngun. Kò sọ́ba kan tí Ìbàdàn máa ń fún ní ìpíngun tán bá lo ogun tán bá dé Aláàfin ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wó di alágbára ń Bàdàn, jagunjagun Ọ̀yọ́, jagunjagun Aláàfin ni wọ́n. Táìtù tá a gbé kalẹ̀ ń Bàdàn, military title Ìbàdàn, Ọ̀yọ́ ló ní. Báṣọ̀run Olúyọ̀lé ni ló to ìlànà ogun. Olúyẹdùn tó kọ́kọ́ jẹ tó tó ọmọ Ọ̀yọ́ ni, ọmọ Ládẹrin ni nílọrin. Ládẹrin fún rẹ̀ Ọ̀yọ́ ni. Ìbà Olúyọ̀lé àti bàbá àti ìyá ọmọ ọlá ni, ọmọ Báṣọ̀run ni nídìí bàbá. Yàǹbá bí ẹkùn ní bàbá bàbá rẹ̀, Olúkúoyè ló bí Yàǹbá bí ẹkùn. Ọmọ Aláàfin nídìí ìyá, Aláàfin Abíọ́dún Adégòó ló bí àgbẹ̀yìn ìyá rẹ̀. Ìtàn sì ṣe pé wọ́n máa ń bùlù wá kéré, bí tàn bá ṣe rí ni. Níjọ́ tí mo ròyìn ogun tí Ìbàdàn lọ bẹ́ àwọn Ẹ̀gbá jà tí wọ́n fi ọjà jẹ Ìbàdàn, gbogbo wa àbínú a rí pé wọ́n ṣẹ́gun Ìbàdàn rí àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìlú kan nígbà tí Ìbàdàn lọ dáúlà, wọn ò gbógun wá jà ní Ìbàdàn rí ni. Ìbàdàn kẹta yìí pé ọyá ẹ̀sùn Ìbàdàn ẹja lọ bá wọn jà, kò sí ìlú kan tó da lásà. Ẹ̀ẹ̀kan tí wọ́n da lásà náà ní ti Gbanámú.
Mo sì ń bọ̀ ń bẹ̀ nípa ọ̀rọ̀ Mọ́yẹ̀, mo sì ń bọ̀ ń bẹ̀. Ẹ wá já wa máa bá lọ. Ìbàdàn was very powerful at this time. Bẹ́ẹ̀ ni, very powerful, most powerful. Ìbàdàn kò parọ́ ń bẹ̀ yìí. Ìbàdàn was very powerful at this time torí pé confederation ní Ìbàdàn. Ẹ lọ wo ìlú tí ọba jẹ́lu alágbára, kì í ṣe ẹ̀yà kan ní bẹ́ńbẹ́ lójú àwọn èèyàn ní ìsìn náà o. Ilé Ifẹ̀ tá à ń wò lónìí náà o, gbogbo àwọn èèyàn rò pé gbogbo àwọn ìdílé Ilé Ifẹ̀ ìpìlẹ̀, gbogbo àwọn tí bẹ́ńbẹ́ dòní náà, àwọn tá à ń sọ̀tàn wọn lẹ́gbẹ̀rún ọdún kan, ẹgbẹ̀rún ọdún 2. Ilé Ifẹ̀ náà, àwọn míì wà máa kún wọn, àwọn míì máa kún wọn, àwọn míì ó ṣòwò débẹ̀. Nígbà ayé ọ̀la after 1960, tẹ bá débò míì, ẹlòmíì ti kọ́lé Ilé Ifẹ̀ tí ń pè rẹ̀ lọ́mọ Ilé Ifẹ̀, tó ṣe pé lẹ́yìn ìgbà òmìnira làwọn bàbá rẹ̀ débẹ̀ tí wọ́n kọ́lé bẹ̀ tí wọ́n bò náà bẹ̀ tí ò rí bòmíì kílèmù mọ́ ju Ilé Ifẹ̀ lọ, níwọ̀n ìgbà tó ṣe pọ́ mọ́ Yorùbá ni. Àmọ́ àwọn bàbá nínú ilé wọn mọ̀ ibi tá a ti wá ni Èkìtì láti wá, Ìjẹ̀bú láti wá, ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ láti wá, Ìgbómìnà láti wá, wọn ò mọ̀. Ìmọ̀ bẹ̀bẹ̀, ìmọ̀ bẹ̀bẹ̀, wọ́n mọ̀ pé ibi tá a ti wá ni. So ìlú tí ọba wa já lágbára, ìyìn tó jẹ́ kí Abẹ́òkúta náà lágbára nu, torí àwọn Ẹ̀gbá mẹ́ta ni wọ́n sì ní ìlú tó lé ní 150 ìlú àtìlétò wọ́n ní bẹ́ẹ̀ 157. Àwọn wá kóra wọn papọ̀ sí Abẹ́òkúta, lágbára wọn fi lé, lágbára wọn fi pọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ Kúrúnmí, bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ Ìbàdàn, bẹ́ẹ̀ náà ní l'Ógbómọ̀ṣọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá kó àwọn alágbára lẹ́dẹ̀ ló fi pọ̀ bẹ́ẹ̀. Ní táwọn ìlú yẹn fi ń jẹ́, tí population fi ń pọ̀ lù, population fi ń pọ̀ lù. Bẹ́ẹ̀ bá dé Iléṣà, àwọn tí wọ́n máa sọ fún wọn ni pé ibi báyìí làwọn bàbá wa ti wá, tó ṣe pé wọn ò sì níbi kankan tọ́ka sí mọ́ ju pé Ìjẹ̀ṣà làwọn lónìí lọ, ṣùgbọ́n wọ́n sọ̀tẹ̀ pé ṣe nínú àwọn ọmọ ààrẹ Látòsà ò sí ń Iléṣà, tí wọn ò sì lè kílèmù Ìbàdàn ju wípé nínú ẹnu pé gbogbo tí wọ́n dà láyé wọn, tí wọ́n ṣe láyé wọn, Iléṣà náà ni. Ìbàdàn was very powerful at this time. Bẹ́ẹ̀ ni, they have drive all Ife people out of Ibadan after they killed Moye Okunade, a native of Ife, Ilé Ifẹ̀. Ẹgbọ́rọ̀ yẹn o. La sọ pé ká ṣọ́ra pẹ̀lú táàmù gbọ́ nínú ìtàn. Ìbàdàn was very powerful at this time. They have drive all Ife people out of Ibadan after they kill Moye Okunade, a native of Ilé Ifẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? So Lábọ́sìndé wá ń kọ́, kìí sọmọ Ilé Ifẹ̀, ó sì wà ń Bàdàn lẹ́yìn ìgbà ọ̀rọ̀ Mọ́yẹ̀. Kí ló fa ọ̀rọ̀ Mọ́yẹ̀? Ǹjẹ́ Ìbàdàn ló lé Mọ́yẹ̀ kúrò? Kí ló fà á? Àìmọ̀tán náà ní dà yín láàmú. Ogun tó kọ́kọ́ ṣẹlẹ̀, ọjà Àpòmù ó ń bẹ lórílẹ̀ Ifẹ̀, àmọ́ ń bẹ nínú Ọ̀yọ́ Empire. Ọjà Àpòmù ó ń bẹ lórílẹ̀ Ifẹ̀. Ọjà Àpòmù ó wà fáwọn Ìjẹ̀bú, ó wà fáwọn Ifẹ̀, àwọn Ẹ̀gbá náà, àwọn Òwu náà. Àwọn tí ò wá sí àbọ́dà pẹ̀lú ọjà yìí, àwọn ní àwọn Yorùbá Ọ̀yọ́, torí Òwu wà ńgbà náà. Wọ́n wá ń ṣòwò ẹrú, wọ́n sì ti fòfin lẹ̀ pé ẹ má ṣòwò ẹrú lọ́jà Àpòmù. Orí ilẹ̀ Ifẹ̀ ni. Tó bá ṣe pé orí ilẹ̀ Ọ̀yọ́ ni, a tún bẹ̀rẹ̀ sí ní pariwo àní báwọn bàbá wa ṣe lu sáwọn nusẹ́. Tó bá ń wá ìtàn, ọmọ rítàn lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ náà, báwọn bàbá bí tí ọ̀dà ṣe wà lára tiwa náà ni ló wà lára tiyín, bí ṣe rí nínú ìtàn ayé nu. Àpòmù, ilẹ̀ Ifẹ̀ l'Àpòmù wà, ibẹ̀ wọ́n ti ń ṣòwò ẹrú. Aláàfin Abíọ́dún Adégoólú wá ránṣẹ́ sí bàbá Olówu, èyí lẹ bá wọn ṣí báńdìrì ní Àpòmù, wọ́n mọ̀ ṣe òwò ẹrú ń bẹ̀ mọ́. Tẹ́ bá ti ra ẹrú, wọ́n bá ti tẹ̀rú báyìí, wọ́n tà fáwọn Ìjẹ̀bú, àwọn Ìjẹ̀bú wọ́n tà wọ́n sí Èkó, àwọn òyìnbó kó wọn lọ. Aláàfin Abíọ́dún Adégoólú gbìyànjú. Ẹ lọ wò gbà tí òwò ẹrú bẹ̀rẹ̀ rẹpẹtẹ nílẹ̀ Yorùbá lẹ́yìn ìgbà táláàfin Abíọ́dún Adégoólú lọ ni. Ìgbà yẹn àwọn Ìjẹ̀bú ibẹ̀ wọ́n ti ń wá pẹ̀lú Ifẹ̀, àwọn tó bẹ̀rẹ̀ òwò ẹrú nu. Ẹja aṣọ bọ́ bá ṣe rí, àti sọ ti tọ̀yọ́ náà, àti sọ ti Ìbàdàn. Kí ló dé tá a bá fẹ́ sọ ti ẹlòmíì, ẹ sọ ẹ wàá gbà kan rí, ṣé ká wàá parọ́ ọ̀tàn ni?
Tí ká parọ́ ọ̀tàn. Olówu wa gbé ogun dìde, ó fi àwọn ẹ̀ṣọ́ pé wọ́n má ṣòwò ẹrú mọ́. Ìyún ọ̀sọ́ gbẹ́ngbà ní pé ilẹ̀ Ìjẹ̀bú, láàrin Ìjẹ̀bú àti Ifẹ̀ ní òwò ẹrú ti bẹ̀rẹ̀. Ìyún ọ̀sọ́ pé àwọn ilẹ̀ míì ò dá sí o, àwọn Ọ̀yọ́ náà ń ṣe o. Torí gbogbo fake drug tá ń lò lónìí, àwọn èèyàn wa ní o. Òyìnbó ò láyà láti kó fake drug wọlé, láti kóbọn wọlé ká máa fi para wa lónìí náà, àwọn èèyàn wa náà lẹ́bàá ń bẹ̀. Ìyẹn ọ̀sọ́ pé àwọn Ẹ̀gbá kan náà ṣe o, ìyẹn ọ̀sọ́ pé àwọn Èkìtì kan ṣe o, ìyẹn ọ̀sọ́ pé wọn ò ṣe débì ní o, ìyẹn ọ̀sọ́ pé àwọn Ìgbómìnà ṣe o. Torí wípé àwọn ń fàyàwọ́ ń bẹ lọ́jọ́ tó ti pẹ́ ni. Wọ́n wá fi ẹ̀ṣọ́ yí bẹ̀ ká. Aláàfin Abíọ́dún Adégoólú lọ Àólẹ̀ jẹ ìlú Òrojú. Àólẹ̀ fúnra ẹ̀ Ọ̀yọ́ ni òun náà ṣòwò ẹrú ní Àpòmù. Ọ̀tá ọ̀rẹ́ rẹ̀ wọ́n sì mú, wọ́n mú lọ sọ́dọ̀ baálé Àpòmù. Èyí tó bí òun nípa ṣe bí Aláàfin náà ló ṣòfin pé kí wọ́n má ṣe òwò ẹrú mọ́, tèmi náà sì fọwọ́ sí i. Bàbá bàbá ńlá Alápòmù tí ń bẹ́ńbẹ̀ ní nísìn, ìgbà náà baálẹ̀ là ń lò lápòmù, Àpòmù tí mọ̀ dádé náà fi na òun. Wọ́n nà Àólẹ̀ ńgbà náà. Àólẹ̀ wá jẹ́ ọlọ bí ó ṣe lọ, gbogbo ẹ̀ dàrú. Agbára Ọ̀yọ́ wá ti ń dínkù, agbára Ọ̀yọ́ ti ń dínkù, ó ń dínkù, ó ń dínkù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun Ọ̀yọ́ wọ́n bẹ̀rẹ̀ sí di gòrílà, wọ́n di ajagunta, òǹkálukú wọn lọ káàkiri ibi tó kálukú. Ó di pa àwọn ológun ní ń pàṣẹ. Ọwọ́ àpò alágbára méjì tààràtàrà lápá àṣàlẹ̀ ní Western Stone ilẹ̀ Yorùbá Ọ̀yọ́. Iná ní Adégún Oníkòyí àti Tóyèjẹ Àkànní Alébíoṣù. Adégún Oníkòyí ọba aládé ìṣẹ̀ǹbáyé ni. Tóyèjẹ Àkànní Alébíoṣù baálẹ̀ ni, òun èsọba, àmọ́ l'Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìwà jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹnu rẹ̀ tọrọ. Àwọn méjèèjì ni wọ́n wá ránṣẹ́ sí Olówu pé wọ́n tún ti bẹ̀rẹ̀ òwò ẹrú o ní Àpòmù, táwọn Ìjẹ̀bú tún wá ń ra ẹrú lọ, pàápàá àwọn tí wọ́n wá ń tà, àwọn oníṣòwò àbáwọn Ọ̀yọ́ tí wọ́n bá wá ṣòwò tí wọ́n bá dá lọ́nà tí wọ́n jí gbé láwọn Yorùbá Ọ̀yọ́. Torí gbogbo ìyìn tí ń jẹ́ láti Ẹdẹ tẹ́ ẹ padà gba ẹ̀gbẹ́ ilẹ̀ Ìgbómìnà, tẹ́ ẹ padà lọ dé Jẹ́bà, tẹ́ ẹ dọ́yọ̀ Ọ̀yọ́ lẹ́ni tá à ń sọ́ngbà náà tá à ń pè lọ́yọ̀ ọ̀rọ̀ nígbà wọn, tó fi wá padà lọ dé gbogbo Sábẹ̀, dé Òkè Ògùn, tó fi padà bẹ́ẹ̀, tó fi wá dé Akínmọ̀rìn ní àlàǹgbà náà, ìlà ń pè ní Ọ̀yọ́, là ń pè ní Yorùbá. Ìní wọ́n fi wá gbé nígbà tó níṣẹ́ dọ́dọ̀ Olówu. Olówu tí ń bẹ́ńgbà náà là ń pè ní Olówu Akínjọbí. Òun gbógun dìde, ó fogun fọ́ ọjà Àpòmù tó sì jẹ́ Ifẹ̀. Àwọn Ifẹ̀ sì ń benefit lára òwò ẹrú torí pé wọ́n ń gba royalty lórí ọjà. Ẹ bèèbú àmọ́ àsòdodo ọ̀rọ̀ torí tá a bá sọ lónìí ìtò ní yanjú. Torí tẹ́ máa ń kí Ọ̀yọ́ náà níjọ́ kọ̀tọ̀ ní kí wọ́n máa jìfà, wọ́n ní kó lówó owó ẹ̀ lẹ̀, kọ́ba lè dìjà, kọ́ba lè dá pọn, kọ́ba Adéyẹmí ọba lè jẹ́ bẹ́ẹ̀. Bí ṣe ń rí lọ́dọ̀ gbogbo ọba nu, bí ṣe ń rí nu. Torí ńgbà náà bá a ṣe máa rí ọba rẹ, láàmú rí ọba bú, láàmú rọmọ ìlú bú, láàmú rọmọ ìlú re. Interest ara wọn ni wọ́n sì mọ̀ jù ńgbà náà. Torí ńgbà Ọ̀yọ́ empire ti ń wó, ó ti ń wó, agbára ọ̀wá látọ̀dọ̀ Aláàfin mọ́, ìdá ọba ọ̀jẹ̀ èèyàn mọ́, ìdá jagunjagun ní jẹ́ èèyàn. Ìní àwọn nígbà tí Olówó Akínjọbí ó gbógun, ọfọ ọjà Àpòmù, ọfọ ọjà Àpòmù, Ìkirè ọkọlù, Ìṣẹ́yìn odò ọkọlù, tẹ́ wọ gbogbo ilẹ̀ Gbọ̀ngán lọ bá wọn bẹ́ẹ̀ ṣe lọ nìyẹn lọ́sọ́nà wá sinmi.
Gbogbo àwọn eléyìí sá, wọ́n sá lọ bọ́ọ̀lù. Nígbà wọn dọ́dọ̀ ni Ifẹ̀ ló ṣe léyìí, wọ́n gbé ogun dìde. Nígbà wọ́n gbógun dìde láti lọ bá Òwu jà, ṣe é pé wọ́n ti fọ́ ọjà, bísínẹ́sì ló ti fọ́ wọn, wọ́n ti fọ́ ọjà. Béèyàn bá fẹ́ rí wàhálà ìjọba àpapọ̀, ìwọ sáà máa ju àdó olóró lu ọ̀pẹ epo Nàìjíríà, ibi tó wó ti ń wọlé ló bá di wàhálà. Wọ́n wá ja ogun yìí, wọ́n lérí àwọn fòkò sáwọn Òwu lọ́rùn ni. Òwu jáde tiwọn, agbára káká la fi rí èèyàn 200 tó padà. Apá kan ní pé Sìngúsì gangan ló léegun yìí, apá kan ní Mọ́yẹ̀ Okùn Adé gangan ní bẹ lógun. Ọjà wa jẹ wọ́n. Olúwo, tẹ́ bá wo bí tí odò Ọba àti odò Ọ̀ṣun ti pàdé, ibẹ̀ là ń pè ní Ògúndìgbàrò. Ààlà Ìbàdàn tòní bẹ́ńbẹ́, ó sì lọ wọnú ààlà. Tẹ́ bá ń lọ ẹ kọjá lára, tẹ́ bá gba Ìwó lọ ẹ kọjá ní Olúpọ̀nà. Ibẹ̀ wá ibi Ògúndìgbàrò ń lodò Ọ̀ṣun àti odò Ọba ti pàdé. Ààlà Òwu ló débẹ̀ ń dé gbogbo òkè tẹ́lẹ̀. Olúwo, àwọn ìsáǹsá Ifẹ̀ tí ọjà wá jẹ, ọ̀nà wo wọ́n ságbà. Olúwo wá fún wọn ní ààyè níbi tá à ń pè ní Adúnbíẹyẹ, ẹ̀pàgọ́ ọbẹ̀, torí tìjú òjé wọn lè lọlé fódìdí ọdún 7. Torólúwo Ifẹ̀ ló ti wá, àmórí ilẹ̀ ibi tó lúwo wà Aláàfin ló ní, ẹkùn èpo ní. Mo ti sọ fún wa, abẹ́ ẹ̀yà kéré lọ́yọ̀ọ́ lolúwo wà, ìlàsẹ́yìn wà, ọba làsẹ́yìn ọba lolúwo, baálẹ̀ ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lábẹ́ rẹ̀ nu. Odidi ọ̀rọ̀ ni ìjọ tábà tó fọ́ sí wẹ́wẹ́. Wọ́n wá wà ń bẹ̀ fọ́didi ọdún 7. Àṣẹ Àpòmù ti wá bọ́ sọ́wọ́ Òwu, wọ́n ti wá ń nájà ń bẹ̀ padà. Àwọn Òwu ní wá mójútó, àwọn náà ń gba royalty, owó ti ń dé, ọlá ti ń dé, àmọ́ kò sówó ẹrú, kò sówó ẹrú mọ́. Ṣẹ̀gbẹ̀ báwọn tó sì ń ṣòwò ẹrú Ifẹ̀ àti Ìjẹ̀bú wọ́n fẹ́ ṣòwò orí bísínẹ́sì. Wọ́n ní akánjú wówó ogun ní ọ̀lọ́, arìngbẹ̀rẹ̀ wọ́là oko ní òro. Torí gbogbo ọ̀tẹ̀ tí mo ní sọ fún yín ni o. Lọ́jà Àpòmù wàhálà wá ṣẹlẹ̀. Sẹ́mẹ̀ pé àwọn Òwu, àwọn tí wọ́n ti ní fito power lọ́jà Àpòmù, wọ́n wá ń dá kelúkelú, kò sí ibi tí èyí tó fa ìṣubú Ìbàdàn ní Kìrìjì nù, tó fa ogun Kìrìjì nígbà Ìbàdàn dọlọ́lá tán, ìyà tí wọ́n fi ń jẹ gbogbo àwọn ìlú àmọ́ náà wọ́n fi yarí. Ẹ wá, Ìlọrin náà ti ṣàkóso lé wa lórí, kò burú tó báyìí. Ọmọ sí pé ìgbà náà wọ́n dédé èdè Ògùn mọ̀, ìgbà náà wọ́n dédé Ìgbómìnà mọ̀, ìgbà náà wọ́n dédé Ifẹ̀ mọ̀. Bí ṣe ń rí inú ibi tọ́lá bá wà, àkọ́tà ń ṣe nu. Ìní ọ̀rọ̀ àtàrẹ bàbá lòwú, bàbá Òwu lọ ta àtàrẹ fún bàbá Àjẹ̀bú, làwọn bá gbé àtàrẹ lọ. Nígbà táwọn délé táwọn ó tó wọn, àtàrẹ wọn ò wọ́n pé bàbá wa lòwú, àwọn ti dín òṣùwọ̀n kù. Níbo wọ́n ti ń ṣerú ẹ̀? Ìjẹ́ iṣẹ́ náà ni ọjọ́ mẹ́sàn-án mẹ́sàn-án ni wọ́n ń nájà Àpòmù. Ọjà Àpòmù tẹ́sán Àpòmù wa náà tẹ́sán náà dòní náà ni. Lọ́ba gbé padà, ìyẹn bá ní ẹ̀ àtàrẹ tó ti gbé lọ láti Ìjẹ̀ṣà, bọ́ ọba ti bùúlẹ̀ ṣe mọ̀ mọ̀. Ìjà bá dé láàrin ara wọn, tribalism bá tó bẹ̀rẹ̀. Òwu ń sọ̀pọ́ọ̀tì Òwu, Ìjẹ̀bú ń sọ̀pọ́ọ̀tì Ìjẹ̀bú. Nǹkan mọ̀ ti ṣe wálẹ̀ Yorùbá, kọ́mọ̀ tó di wípé ọmọ ẹ̀dá báyìí náà láti tó fẹ́ bẹ̀rẹ̀ padà, nǹkan mọ̀ ṣe wá gan-an. Ní wọ́n bá da ọjà Àpòmù rú, ọjà bá jẹ àwọn Ìjẹ̀bú lọ́jà jẹ jù. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹrù tí wọ́n kó wá, àwọn Òwu ṣiṣẹ́ wọ́n gbà á, àwọn Ìjẹ̀bú wá padà. Ìjẹ̀bú Igbó wọ́n sì pààlà pẹ̀lú Òwu Pólé. Wọ́n tara bẹ́ẹ̀ wọ́n lọ bá Àwùjalẹ̀ tí ń bẹ lórí àpèrè ńgbà náà ní Àwùjalẹ̀ Fùsẹ̀gbùwà. Fùsẹ̀gbùwà ní bàbá wa Àwùjalẹ̀ tí ń bẹ lórí àpèrè. Kìíní ìmọ̀ tiẹ̀ tí wàá dùn máwọn Òwu o. Ṣé tí àwọn àtifẹ̀ wọ́n pè é? Òkè akọ̀yìn lẹ́kọ̀ọ́. Ṣé ẹ mọ̀ pé àwọn Ìjẹ̀bú ń ṣe òwò ẹrú? Bí ẹ ṣe ń kó ẹrú fún àwọn òyìnbó, bẹ́ẹ̀ làwọn òyìnbó ń kó ùbọn ùbọn. Àwọn Ìjẹ̀bú ní bàbá ń bọn, wọ́n ń kó bọn fún wọn. Wọ́n bá ṣígun sí Òwu, wọ́n declare ogun. Nígbà Òwu gbọ́, Òwu ní Ifẹ̀, bí gbogbo èèyàn bá tiẹ̀ bá wa jà, Ìjẹ̀bú, bí gbogbo èèyàn bá wa jà, bí Ìjẹ̀bú ni wọ́n ń lérí. Ṣé ẹ sì mọ̀ pé àwọn mílítírì Ifẹ̀ kan ń bẹ ní ẹ̀yìnkùlé Olówu tí ọjà jẹ lọ́dún 7 sẹ́yìn, tí Olúwo ń gbé ìṣúná rẹ̀? Mo rò pé Olúwo Ìbírìmádé ní bẹ́ńgbà náà, Olúwo Ìbírìmádé tá ń pè láláwúsá. Lẹ́yìn tiẹ̀ ni Anídẹ́lẹ́sẹ̀ jẹ, Ògúnmákindé Anídẹ́lẹ́sẹ̀ jẹ. Lẹ́yìn náà lọ́ẹ́sẹ̀ wá kan bàbá wa Lámúyẹ tó gbajúmọ̀ tí gbogbo wa mọ̀. Lòun wá ránṣẹ́ ẹ wá àwọn nsáǹsá tó ti ń bẹ lágọ̀ọ́ láti yẹjọ́ ẹ lọ gbàgbọ́ lórí wọn wá. Ńgbà òde ránṣẹ́ lọ sílé Ifẹ̀ kí wọ́n fún yín lọ́mọ ogun sí i. Tẹ́ bá fún yín lọ́mọ ogun, tẹ́ ẹ bá pawọ́pọ̀ pẹ̀lú Ìjẹ̀bú, ẹ ṣẹ́gun àwọn Òwu. Ní bá ránṣẹ́ lóòótọ́, ní fi wá gbógun mí dìde. Ṣìngúsì ló lórí ogun tiwọn. Kalẹ̀ jáyé ń jẹ́ lórí ogun Ìjẹ̀bú, àwọn ń bọ̀, wọ́n kò bọ̀n wá. Òwu ṣe bí ẹ ṣe máa ṣe, wọ́n jáde sí wọn, àtọ̀kan ní ìbọn ti ń ré wọn dànù. Iná ni ogun tá a kọ́kọ́ rí tí wọ́n lò bọ́n ní tààràtààrà, ogun Òwu ni. Wọ́n sà ń pa wọ́n. Nígbà wọ́n pa olórí ogun Òwu, torí ilẹ̀ Òwu tóbi gan, tọ́lọ pàlà pẹ̀lú Jẹ̀bọ́, pàlà pẹ̀lú lẹ́ẹ̀gbá, ó pàlà pẹ̀lú lẹ̀ Yorùbá, ó sì pàlà pẹ̀lú lẹ́ẹ̀fẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tí Ìbàdàn gbà náà lónìí, ilẹ̀ Ìbàdàn lónìí, ilẹ̀ Òwu ń bẹ ń bẹ. Òwu tó lóun wọ ọwọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun lọ bẹ́ẹ̀ lọ wọ ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Nígbà wọ́n pa àwọn olórí ogun wọn bíi 40 40, wọ́n sá padà. Kí ló dé? Kí ló le tó báyìí? Ìbọn ni àtọ̀kẹ́ ẹ̀ pé ọfà àbí àdá nígbà bá súnmọ́ra wa láfàdájà, àtọ̀kẹ́ ni wọ́n ti mú wọn kú. Wọ́n wá sáde kápítà padà. Kápítà Òwu ìgbà náà iná ẹ̀ níbi tí ìdí àpẹ́ wà wọ gbogbo Basọ̀run. Ẹ̀wọ̀n àlùgbà ń bẹ̀ lólóòlù máa ń gbẹ̀bọ́ lọ. Tí wọ́n bá bẹ́ẹ̀ tí wọ́n sì ń tù. Ó wá di òru, òwú àwògbọ́dà ṣé wọ́n ò lè ráyè jà lóru? Wọ́n wá pàgọ́ síbi tá níbi ẹnu odi wọn níbi ìdí àpẹ́ wọn. Wọ gbogbo ibi tí ìdí Ìbàdàn wà, ibẹ̀ ni ibẹ̀ làwọn kìíní dúró sí. Ibẹ̀ ni làwọn Ìjẹ̀bú àti Ifẹ̀ ni wọ́n dúró sí. Bóun ṣe kán lù wọ́n lóru nu tí wọ́n mọ̀ gbagbagbà, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, wọ́n lé wọn, wọ́n wá lé wọn wọ Òjé. Òjé wá ń jẹ́lu Ẹ̀gbá torí bí Agodi gate wọn, ibi tí Agodi prison wá ń ti Ìbàdàn wà, ibẹ̀ ní báńdírì Òwu, ààlà ẹsẹ̀ wọn, ibẹ̀ ní báńdírì wọn. Ìlú tẹ̀yìn ọkàn náà ní Òjé, lẹ́yìn náà lẹ́ẹ̀kan Ọ̀fà, lẹ́yìn náà lẹ́lọ́kan Ìbàdàn. Báwọn ìlú ṣe tẹ̀léra wọn nu. Tọ́ pé ìtì ń bẹ lẹ́yìn Òjé ó ju Ọ̀fà lọ. Téèyàn bá ń bọ̀ láti Ìbàdàn níjọ́ nípìlẹ̀, ẹ̀ẹ̀kan Ọ̀fà, ẹ̀wà kan Òjé. Ìtì ń bẹ lẹ́yìn Òjé tó ju Ọ̀fà lọ náà ní Òwu, kápítọ̀ Òwu ṣẹ̀ǹbáyé. Iná fi wá lé wọn, wọ́n lé wọn dóje, wọn ò dúró, wọ́n tú Ọ̀fà làwọn fi wá ráyè lọ dúró nìbàdàn. Ibi tá à ń pè nìbàdàn, tẹ́ bá ti kọjá alábìnrin níbẹ̀rẹ̀ ṣẹ́dẹ̀ máa ti ń bẹ́ẹ̀ rí pé ó kèlè yẹn gbàgbó bẹ́hùn. Wọn ò kéré àṣìṣe sọkọ títì, inú igbó ni táwọn òkúta gbẹmugàmú bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wọ́n ráyè sáwọ́bẹ̀, àwọn Ẹ̀gbá gbà wọ́n, wọ́n wá dúró. Èyí tó wá múnú bí àwọn Ẹ̀gbá nù pé àbáyé dá síjà bẹ́ẹ̀ ń jà, Kí làbùrọ̀ wá túlù wa Òjé àti Ọ̀fà? Ọ̀fà náà ni Ọ̀fà Àtìpẹ́. Àtìpẹ́ ibẹ̀ ń bẹ àdúgbò, ó ti dàdúgbò ń bàdàn, bójẹ́ náà ṣe jádùúgbò ń bàdàn, odidi ìlú ni wọ́n ń jọ. Gbogbo Òjé, Ègósùn, Yemẹtu, Mọ́kọ́lá, odidi ìlú ni wọ́n níjọ́ tẹ́ wọ Ìjókòdó. Làwọn Ẹ̀gbá náà wá dá sí i pé níwọ̀n ìgbà tẹ́ ti kọlu wa, ti fogun túlù wa, àwa náà jà. Ìjà táwọn náà jà, wọ́n kún Ifẹ̀ lọ́wọ́, wọ́n kún Ìjẹ̀bú lọ́wọ́, Ẹ̀gbá ti dá sí i lórí Òwu kan náà ní o. Ogun ń lọ. Olúwo wá wòye pé ṣé àwọn Òwu yìí wọ́n torí ogun wáyé ni? Odidi ìlú mẹ́ta ní bá wọn jà. Ìní wọ́n fi máa ń pe ogun àwọn àgbà táwa bá ogun àgbáyé ni wọ́n máa ń pe ogun Òwu, torí gbogbo orílẹ̀ tó yí wọn ká náà lọ́wọ́ pàá bá wọn jà. Ṣé mọ̀ pé wọ́n pààlà pẹ̀lú Ifẹ̀, wọ́n pààlà pẹ̀lú Ìjẹ̀bú, wọ́n pààlà pẹ̀lú Ẹ̀gbá, wọ́n pààlà pẹ̀lú Yorùbá. Ẹ wo ibi tí wàhálà ti sòwúre o. Ká sì sọ́ra tó mọ́ pòrò òṣèlú. Ẹ̀ tẹ́ bá forí ẹ̀ fàgbẹ́ kò ní bá wọn dúró jẹ́. Olúwo wa ránṣẹ́ lọ sílẹ̀ Yorùbá Ọ̀yọ́ lọ́dọ̀ àwọn tó ṣe pé ikú wọn lolówù ń kú, àwẹ̀ wọn lolówù ń gbà. Ẹ wá ran àwọn Ifẹ̀ lọ́wọ́, torí pé ibi táwọn Ifẹ̀ ti wá, ibi táwọn Ìwó ti wá, Ifẹ̀ ni. Làwọn bá dìde, Olúyẹdùn lọ lórí tiwọn, ọmọ Àfọ̀njá ní wọ́n bá dìde, ní wọ́n bá jẹ́ pé àwọn sì mète ogun fẹ́ pé lẹ́yìn wọn nínú tàtà gbọ́, lẹ́yìn àwọn proper Yorùbá Ọ̀yọ́, àwọn tó tún lè jagun náà lòwú. Òwú sì máa àdálò, àdálò òwú fi mọ́, kò sẹ́ tó máa àdálò tó wù. Wọ́n bá dìde, àwọn wọn wá jọ ja ogun, wọ́n wá fi ogun fọ́ Òwu, ogun àgbáyé tó fọ́ Òwu. Ilé lọ́fà táwọn Òwu fi fọ́n kádòní. Wọ́n á fogun fọ́, ìfogun fọ́ tí wọ́n fogun fọ́. Àwọn wá ń bẹ níbẹ̀, wọ́n pàgọ́ sídìí Ògùngùn, wọ́n ti wó igi yẹn, wọ́n ti kọ́ complex ibẹ̀, wọ́n ti wó igi yẹn ní 2015, wọ́n wó igi Ògùngùn abẹ́ igi tí wọ́n wá ibi tí Ṣìngúsì jókòó sí. Ṣe mọ̀ pé lẹ́yìn ọdún bíi 10, ọdún 7 àkọ́kọ́, ọdún 3 mi, ó yẹ ká padà sílé ká lọ fàbọ̀ fún bàbá. Ṣìngúsì padà sílé, àṣẹ ogun Ifẹ̀ wá bọ́ sọ́wọ́ Mọ́yẹ̀ Okùn Adé, ẹni tó jẹ́ gbákejì tiẹ̀ ń gbà náà, òun náà wà ní Lábọ́sìdé. Àwọn fẹ́ pọ̀ bá ń tọ́jú àwọn alágbára tí wọ́n bẹ̀ ń bẹ̀. Ẹni tó wọ́n wá lọ ibẹ̀, wọ́n wá wà, àwọn Rẹ́mọ wá pè wọ́n nígbà wọ́n rí àṣeyọrí tí wọ́n ṣe. Kejì láàrin ọdún 1809 sí 1810 wọ́n ń darí bọ̀. Ìní ọ̀rọ̀ dé, ìjà ọ̀fọ̀ ilẹ̀ ń bẹ láàrin àwọn asọ́fà pé mẹ́ta làwọn Ẹ̀gbá, làwọn náà bá tó bẹ̀rẹ̀ tiwọn. Lábọ́sìdé wá ń bẹ ní wá ránṣẹ́ sí, tó sì ń bẹ pẹ̀lú Mọ́yẹ̀ Òkun Adé. Wọ́n á ràn wá lọ́wọ́, wọ́n lọ, wọ́n bá jẹ́ pé wọn. Olúwọlé Ìdúmọ̀pá bẹ́ẹ̀ sì bẹ̀rẹ̀ ní ogun ìbá tó bẹ̀rẹ̀, àwọn Ẹ̀gbá náà bá dín nǹkan kan mọ́, bá tó pe àlejò náà káwọn wá ran àwọn náà lọ́wọ́. Láwọn tí wọ́n ẹsẹ̀ jagun, tí wọ́n fọ́ Òwu, tí wọ́n sì lọ jẹ́ pé Rẹ́mọ, tógun sì ń wù wọ́n jà sí i, ní wọ́n bá bẹ̀rẹ̀ gbágbágbá gbogbo Ẹ̀gbá Àgùrà, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fogún fọ́ gbà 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 títí tán fi dé Ọ̀jọ́. Èyí ló mú àwọn Ẹ̀gbá sá lọ Abẹ́òkúta. Lámẹ́dí ń bẹ láàrin wọn lọ lórí àwọn tó tún fogún fọ́ ilẹ̀ Ẹ̀gbá o. Torí mo sọ fún ẹni tó kọ ìwé ìkọ̀ mọ̀tàn, wọ́n máa ń fogún fọ́. Nínú àwọn tí ó dá wọn lóhùn, ẹni tó jẹ́ ọmọ lẹ́yìn captain fún Sódẹ̀kẹ́, fún Lísàbí, òun ni Sódẹ̀kẹ́. Ìyá Sódẹ̀kẹ́ Òkìkílù tó ń ṣe ọba tó jẹ ní orílẹ̀ Akékẹ́yìn, ló àbúrò ìyá ọba Òkìkílù ni, ọba Aláké tá ń pè ní Òkìkílù. Sódẹ̀kẹ́ kìlọ̀ fún pé íńtẹ́ǹsì yóò lẹ́yìn, ẹ jẹ́ ń dáhùn ẹ̀yàn wa lórí TikTok lóhùn.
Níta ń ṣe yọ lẹ́yìn wọn ni kódà kó níwájú. Wọ́n jà, wọ́n fogun fọ́ra wọn. Ogun tí wọ́n fi fọ́ra wọn yìí ó pọ̀. Jẹ́ dáwọn ará TikTok wa lóhùn. A ti padà sórí TikTok. Tó bá ti wọ wákàtí kan lórí TikTok bí ṣe máa ṣe nù. Ogun tí wọ́n fi fọ́ra wọn, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbogbo wọn wá kóra wọn jọ síbàdàn lórí ọ̀rọ̀ tẹ́ni sọ ni pé Ìbàdàn ibo lèyàn wà. Ìbàdàn was very powerful at this time. They have drive all Ife people out of Ibadan after they kill Moye Okunade, a native of Ife. Ibadan was not dominated by Oyo people before this time. Pé lẹ́yìn ìgbà pé Ìbàdàn o kìí ṣe pé àwọn Ọ̀yọ́ ló wà ń bẹ̀ ṣáájú kí wọ́n tó pa, kí wọ́n tó lé Mọ́yẹ̀ àbí wọ́n pa Mọ́yẹ̀ Okùnadé. Nígbà wọ́n pa Mọ́yẹ̀ Okùnadé, pé ìtàn tó ọ̀mọ̀ là ń sọ̀hún, kó wá lọ gbé yẹ̀wò, kó lọ wo gbónú rẹ́kọ̀dù inú gbogbo history, kó sì lọ sí gbogbo archive tó ń bẹ láwọn university, kó sì lọ bá àwọn gbogbo àwọn professor of history tí èsì àwọn alábòsí o, tó ṣe pé professor tó gbé tí wọ́n bá sọ táwọn ọ̀jọ̀gbọ́n àgbà bíi bàbá wa professor Tóyìn Fálọlá tí wọ́n lè jẹ́rìí sí. Wọ́n wá jókòó, ẹni tó jó lórí overhead, ṣe mọ̀ pé káàmpù wọn kingdom kingdom ni wọ́n ti wá. Àwọn náà ti wá ní military power, wọ́n sì ní agbára. Nígbà tá à ń sọ yìí ní Ọ̀yọ́ ilé tí ìtú wọn ò sí lábẹ́ ẹnì kankan. Orí ilẹ̀ ibi tí wọ́n wà, ìgbà tí wọ́n ń bọ̀, Ìbàdàn ni wọ́n wà, odidi ìlú ní nílẹ̀ Ẹ̀gbá. Lásìkò wàhálà ti Àfọ̀njá, iná Lísàbí dìde. Táìmù kan náà ni Àfọ̀njá náà dìde, tó náà yarẹ́bù, tó náà Lísàbí náà dìde, tó náà gba òmìnira kúrò lọ́wọ́ Aláàfin. Ìní ń jẹ́ pé ńgbà náà Ẹ̀gbá ò sí lábẹ́ Aláàfin mọ́. Ibi táwọn wá gbé ìjókòó tiwọn sí, gbogbo àwọn alágbára yìí, ó ń jẹ́ ìlú Ìbàdàn tí ń jẹ́ ilẹ̀ Ẹ̀gbá. Wọ́n wà lómìnira ara wọn, wọ́n wà dáńfó. Ọ̀yọ́ ilé Ọ̀yọ́ ọ̀rọ̀ sì wà ń bẹ̀, ọ̀rọ̀ Ọ̀yọ́ Àtìbà ìṣẹ̀lẹ̀. Olúyẹdùn lolórí àwọn ti Yorùbá Ọ̀yọ́, Kalẹ̀jáyé lolórí àwọn ti Ìjẹ̀bú, Lámọ̀dì lolórí àwọn Ẹ̀gbá, Mọ́yẹ̀ Okùn Adé lolórí àwọn Ifẹ̀. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin nu. Ẹni tó wá jó lórí gbogbo wọn lápapọ̀ òní Mọ́yẹ̀ Okùn Adé, ọmọ Ilé Ifẹ̀ ni. Ó wá ń bẹ́ńbẹ́. Mọ́yẹ̀ ò ní ètò ju ogun lọ, kò mọ̀rọ̀ òṣèlú, kò mọ̀ ń pa ọ̀rọ̀ pàṣẹlú, ogun sáà ni kásá jagun. Wàhálà wa máa ń ṣẹlẹ̀ gan lọ́jà Ìbàdàn. Ipa lọ lọ́jọ́ kan wọn ò ní sáyàn ládàá láàrin ọjà bí ìgbà tí eégún bá jáde ni. Àwọn tí ìyà wa ń jẹ jù ńgbà náà, tínú ń bí jù gbà lórí ilẹ̀ wa, àwa la nílẹ̀ ibi tẹ́ ẹ wà yìí, gbogbo wọn náà wọ́n jọ fogun gbà. Sọ pé tó ń lé méjì bá ń jà, àlejò ni ó lólẹ̀. Mọ́yẹ̀ ní tẹ́ ẹ bá lọ, ẹ fẹ́ fogun jà wá nìyí. Yéèsì gbẹ́ tó wá padà wá, ẹ lẹ́fẹ́ wá kógun gbà tó dà ń gbọ́ fún ìfẹ́ pẹ́ ń kílèmù pé orí ilẹ̀ yín gbogbo òbí tí ń bẹ́lú àwọn baba yín ló gbìn. Wọ́n wá pe babaláwo Lùsì wá, lọ́wọ́ da Ifá lọ́dà obì, obì ọ̀wá yàn, obì ní kí wọ́n mọ̀ lọ, obì ní wọ́n mọ̀ lọ. Babaláwo tó sì sọ pé ara wọn náà ni sẹ́mọ̀, obì tí wọ́n dà ó ní ojú tí ó sì yóò sì gbé àwọn àgbààgbà àárín lọ́wà tó ti dobì. Ẹ wo bẹ́rù ó ṣe pọ̀ tó ní ọjà ló bá ń ṣe èyí àrà èyí àrà bí ṣe kí fani ṣe ní yí báyìí, ní yí igbá tó ti àbí ọpọ́n fani o tó dáfa sí ní yí báyìí, ní yí báyìí títí tó fi síjú. Nígbà ó wá dọ́dọ̀ mọ́yẹ̀tàn rí pé obì ẹbẹ́ lóbì yọ̀ yẹn ni obì yìí yàn náà tẹ́ ti ń fetí kò wá létí pé kò yàn. Ẹ̀gẹ̀ ọ̀rẹ́ Lámọdì ni, ọmọ fẹ̀sí ni, ọmọ lẹ́yìn Mọ́yẹ̀ Okùn Adé ni. Onífèrè rẹ̀ ekulu rẹ̀ bá mú ló bá bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ inú ti wá bí Lámọdì pé Ìwọ ẹ̀gẹ̀tọ̀ ọjọ́ rẹ̀ mi lọ fẹ́ jáṣẹ́. Ó múbọn làṣà ìgbàù, ó gbé fún Lámọdì. Lámọdì rè Mọ́yẹ̀ ní lójú mi náà àwọn fẹ́ dìde. Mọ́yẹ̀ gbébọn, ó gbé fún Lámọdì, gbàù, Lámọdì náà kú. 1-1 goalless draw. Nígbà wà kékeré àbàgbọ́ 1-1 goalless draw, ìgbà yẹn ní goalless next lé 1-1 ló bá di 1-1. Wàhálà bá dé. Bàbá, gbogbo àwọn àgbàlagbà tó jẹ́ Jẹ̀bú tí ń bẹ ń bẹ àtàwọn Yorùbá Ọ̀yọ́, wọ́n pẹ̀tù sí i. Ṣùgbọ́n àwọn Ẹ̀gbá mọ̀ pé fẹ́ ọ̀ràn ro, wọ́n bá kóra wọn. Nígbà lè ó fi mọ́ wíì, wọ́n ti kó ẹrù àwọn ìyàwó àwọn ẹ̀yin lẹ́mọ tí ń lè yín púpọ̀ náà, àwọn ìyàwó wọn ọba wọn lọ, wọ́n fi wá rí fòodù ọ̀nà, wọ́n wá wà ń bẹ̀ pẹ́ẹ́sà. Wọ́n lò bí ọdún 2 kí wọ́n tó ránṣẹ́ sí Sódẹ̀kẹ́, kí wọ́n tó lọ gbogbo ti sọ gbogbo èèyàn. Sódẹ̀kẹ́ lọ́wọ́ àpàwà kó wọn dábẹ́kúta. Ẹgbẹ́ kan nù kọ́mọ́ gbé wa kó ibi tí mo fẹ́ lọ gangan lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń tọkọ̀wé kọ. Ó wá ku Ẹ̀gbá ti kú òǹbẹ̀, àmọ́ àwọn ìyàwó wọn iná ń jẹ́ pé ìyá àwọn Ìbàdàn tòní Ẹ̀gbá nìyá wọn. Tí wọ́n bá ṣe DNA fáwọn Ìbàdàn lónìí, DNA àwọn Ẹ̀gbá ọmọ wọnú wa, tọ́lá àwọn ìyá àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò lọ, wọ́n fáwọn Ọ̀yọ́. Lọ́wọ́ á ku Ìjẹ̀bú, ló ku Ifẹ̀, ló sì ku Yorùbá Ọ̀yọ́. Mọ́yẹ̀ wá shift kúrò lórí wọn gbà táwọn Ẹ̀gbá ti lọ, wọ́n wá bọ́ sórí Yorùbá Ọ̀yọ́. Làwọn wá bínú ní wá ṣèpà tí wọ́n bá wà nípàdé báyìí máa bú wọn, ẹnìkan tó lè kó lójú ní Lákanlẹ̀ pé áyànga rẹ̀ ìbọn láàfijọ́ fọ́ọ̀lù yìí, kálukú ọgbà bí tẹ́ ti wá lọ. Torí táwọn èèyàn kọ́ nù tẹ̀ ni pé wọ́n láwọn Ọ̀yọ́ ọmọ ibi tí wọ́n lọ, Ọ̀yọ́ léètí ìfọ̀ ńgbà náà. Bí wọ́n bá mọ ibi tí wọ́n lọ, kò sógbómọ̀ṣọ́ ńbẹ̀, kò sẹ́dẹ̀ ńbẹ̀, kò sí Ṣakí ńbẹ̀, kò sí Sẹ́yìn ńbẹ̀. Àìmọ̀tánú àwa náà ti tẹ̀lé lẹ́gọ́ fa, àmọ́ ńgbà wá ṣèwádìí gbogbo gbàtẹ́lẹ̀ ń ṣẹlẹ̀, Ọ̀yọ́ lé lọ́yọ́ ọ̀rọ̀ sì ń bẹ́ ńbẹ̀, Aláàfin àti Bẹ̀jẹ́. Gbogbo tá à ń sọ yìí àti ìwọ 1930 débi 1935, 1830 di 1835 jàre, foríjì mi. Wọ́n wá ṣèpàdé. Tí wàhálà bá ti wá ṣẹlẹ̀, àwọn Yorùbá Ọ̀yọ́ wọ́n máa ń gbọgbẹ́. Ìjọ tí wọ́n bá ti pa Yorùbá Ọ̀yọ́ kan lọ́jà, bí wọ́n bá ṣaládàá, gbogbo wọn ó dìde. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ lóòótọ́ láàrin Òwu àti Yorùbá Ọ̀yọ́. Iná ẹ̀ la máa ń sọ fún tíjà bá ṣẹlẹ̀, olórí ogun yìí lọ́ọ́ wò wá, ọ̀ràn èèyàn lọ ni. Mọ́yẹ̀ náà lọ ẹ̀pẹ́lẹ̀ baálé òjìnà sọ́jà, kí ló ń ṣẹlẹ̀, kí ní sí ní kankan kan, kí lẹ̀ ń jà sí ẹ mú wá. Inú ń bọ̀yọ̀ pé bàbá ń ṣáìdì òwúlé òun lórí. Mọ́yẹ̀ mú àdá híw ọbẹ̀ Ọ̀yọ́ lórí. Bí wọ́n ṣe pariwo nu, ẹ̀gbọ́n sì ṣe pàdé tẹ́lẹ̀. Lákànlẹ̀ tamọ́ra Olúyọ̀lé, gbogbo wọn tamọ́ra, wọ́n di àmọ́ra ogun, wọ́n kó bọ̀n jáde, wọn ò jẹ́ Mọ́yẹ̀ wọlé rẹ̀, wọ́n fi bẹ́ẹ̀ lè dànù. Ọwọ́ a máa pa wá nílùú tí gbogbo wájọ ta orí ẹsẹ̀ gbogbo àfijọ́ rìn délùú ẹ̀gẹ́sẹ̀gbẹ́ nìkan forí rìn àjọ ilé àwọn tó ń bẹ ń bẹ̀ kú o. Àwọn Ìbàdàn tí wọ́n gbàlú lọ́wọ́ wọn ń bẹ lábẹ́òkúta, tẹ́ ẹ bá débẹ̀ àdúgbò wọn bẹ ń bẹ, Ìbàdàn náà wọ́n ń pè dọ̀la láwọn ọmọ onílùú. Tẹ́ ẹ bá tó mọ̀tàn débẹ̀, wọ́n wá lọ sáà, wọ́n wà ń bẹ̀. Mọ́yẹ̀ jáde, wọ́n wá dárò yìí pé wà irú èdìwó ló dì wáyìí. Àbá sì ṣe sùúrù. Olúyẹdùn wọ́n lọ bá Olúyẹdùn, Olúyẹdùn ni wọ́n lọ bá Lábọ́sìdè. Lábọ́sìdè ọmọ Ifẹ̀ ni ó tẹ́yìn tó sọ yìí pé ọ̀rọ̀ tó sọ ni pé Ìbàdàn was very powerful at this time. They have drive all Ife people out of Ìbàdàn after they kill Mọ́yẹ̀ Okunade, a native of Ilé-Ifẹ̀. Lábọ́sìdè ń bẹ́ńbẹ́ o. Àwọn ọmọ ẹ̀gẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára sọ́jọ́ ọmọ Ifẹ̀ wọ́n ń bẹ́ńbẹ́ o. Ilé Mọ́yẹ̀ Okunadé ń bẹ́ ń bàdàn dòní o. Gbẹdẹ ni wọ́n dẹ́rẹ́ dẹ́rẹ́ nìdí. Nígbà tí wọn ò ní gbé irọ́ ni wọ́n máa pa, wọn ò ní ṣèwádìí. Lábọ́sìdé ọmọ Ifẹ̀ ni, àmọ́ ìyá rẹ̀ ọmọ Ọ̀yọ́ ni. Ní wàá lọ bá gbà kò sí ìlú kan tí ìmọ̀ ìwà tó ń kálukú lè wù. Òwú ló ní kọ́ rán oró aṣọ bàjẹ́ ní ti Ìbàdàn yìí. Nígbà tá àrógùn jàmọ́ ogun ẹnu ni mọ́ bàbá rẹ̀ jagun ẹnu. Iná bá kó oúnjẹ lẹ̀ ń bẹ̀ nírètí pé táwọn bá lọ tán wọ́n ó gbé fún bàbá. Wọ́n padà délé, wọ́n ń tàṣà ara wọn.
Bó láṣẹ àtàrà wa lójì ká lọ́ọ́ tú bàbá kí bàbá wa baálé ọkọ̀ olùkún wọn padà. Nígbà àwọn tí wọ́n rán padà lọ tí wọ́n ó débẹ̀, àwọn ẹyẹ ló fi gbogbo oúnjẹ jẹ, wọn ò jẹ. Bóyá nírètí pé bẹ́ẹ̀ àbẹ́ ti pọ́ìsì oúnjẹ ni o, bí kan ni o. Bá di pé wọn ò rí Mọ́yẹ̀ ní káàmpù mọ́. Níbo Mọ́yẹ̀ Okùn Adé lè wà o? Wọ́n bá ń gbọ́ rúmọ̀ lóríṣiríṣi. Ah, ó ti lọ báwọn Ìjẹ̀bú o, ó ti lọ báwọn Ẹ̀gbá o. Nígbà tá a fi lajú tí wọ́n fi gbọ́, Mọ́yẹ̀ ti wà lọ́dọ̀ Olúrókò lẹ́rùmú. Mọ́yẹ̀ ti wà ń bẹ̀. Mọ́yẹ̀ wá ń lérí pé àwọn ò fi ogun ja Ìbàdàn fódìdí ọdún kan. Gbogbo oríko Ìbàdàn wọ́n ń jẹ́. Àwọn tó wá ń bẹ ní Àpòmù dé Ìpòtúmọdù, gbogbo àwọn tó bá ti wá jẹ́ Ọ̀yọ́ Yorùbá tó bá lọ ń ṣòwò, wọ́n ń kidnap wọn bẹ̀. Ibi tí wàhálà ìyẹn tó fa wàhálà tí Ìbàdàn fi wá dominate ní, wọ́n ń kidnap wọn bẹ̀. Agbára Ìbàdàn tí pọ̀ tó báyẹn tó sọ pé Ìbàdàn was powerful then, wọ́n èyí tí wà powerful ńgbà náà, wọ́n èyí wà powerful. Ẹni tí ń lo kelu oko ogun etílé ni wọ́n ń jà ńgbà náà. Ògbómọ̀ṣọ́ ló wà powerful ńgbà náà. Ṣùgbọ́n àwọn akọni bẹ́ẹ̀ wọn ò sì tí ì pọ̀ tó. Ìtọ́ wá fà táwọn akọni fi wá pọ̀ tó fi wá wà powerful lẹ́yìn ti ọ̀rọ̀ ta lọ́rọ̀ lẹ́yìn ti Mọ́yẹ̀ Okùn Adé yìí ni. Gbọ̀dọ̀ wo ló wà powerful ńgbà náà? Ọ wà powerful ńgbà náà ni wọ́n ìní Mọ́yẹ̀ ń fi ogun jẹ oko wọn tí wọn ò sì lè jáde jà fódìdí ọdún kan. Wọ́n powerful wo wọ́n wà, ṣùgbọ́n òun náà ò lè ṣàdédé kógun wọlé. Mọ́yẹ̀ wá ń wá ìrànlọ́wọ́ Ẹ̀gbá. Ẹ̀gbá tó palamọ́dí wọn tó ṣe pé ní wọ́n fi sá kúrò ní Ìbàdàn tí ó fẹ́ kí wọ́n lọ tẹ́lẹ̀ ní wọ́ọ́rọ́wọ́, tó ṣe pé ogun òru wọ́n fi lọ. Mọ́yẹ̀ wá ràn lọ́wọ́ wọn, wọ́n fi dé Gẹ̀ẹ́sì àti Ọ̀gíní sọwọ́ lólórí ogun ní Sódẹ̀kẹ́ fi sọwọ́. Mọ́yẹ̀ wá ràn lọ́wọ́ àwọn Ìjẹ̀bú, wọ́n kó bọn wá. Mọ́yẹ̀ sì wá ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn Ifẹ̀, àwọn náà dìde. Ìlú tí wọ́n jọ gbé kalẹ̀ ní wọ́n fẹ́ fogun fọ́. Ẹ má gbàgbé Lábọ́sìdé ń bẹ́ńbẹ́ ọmọ Ifẹ̀ ní o. Lábọ́sìdé lòun ò lè lọ, pé òun ò dùn ó, pé torí pé ìyìn tí Mọ́yẹ̀ ń jà á sí àṣejù ní. Ilé Lábọ́sìdé ń bẹ́ ń bàdẹ̀dọ̀ ní o. Á jẹ ọba nìbàdàn, àwọn Lábọ́sìdé ni wọ́n fún lọ́nà rẹ̀ o. Wọ́n wá ń fà á, wọ́n wá ń gbé ogun bọ̀, wọ́n ń gbógun bọ̀. Ìbàdàn ti gbọ́, ẹ̀rù ń bà Ìbàdàn àti jáde sí wọn. Àwọn èèyàn ti ń kọ́ Ìbàdàn tó lọ́wọ́ àpárí fẹ́ ṣẹ́dẹ́ méjà máa parọ́. Ìbàdàn was very powerful at this time. They have drive all Ife people out of Ìbàdàn after they kill Mọ́yẹ̀ Okùnadé, a native of Ilé-Ifẹ̀. Ìbàdàn tó lọ́wọ́ powerful, apẹ̀rẹ̀ làwọn ìyá wa ń kó ọmọ sí tẹ́ ń kọ́ ọmọ sákúò Ìbàdàn. Ó wà powerful, wọ́n ń kó ọmọ sínú apẹ̀rẹ̀ tí wọ́n sì ń sá jáde. Kò tí ì sí odi ìlú ńgbà náà o. Ìní Délé Solú òun ètí ìdí ààrẹ àgòrò ńgbà náà lọ́wọ́ àlọ́ bólúyọ̀lé. Bàbá ṣe bọ́ọ̀rẹ̀ ẹ̀yìn ni Kúrúnmí, òun ti wà níjàyè, ẹ ránṣẹ́ sí kọ́ wá ràn wá lọ́wọ́. Àwọn jagunjagun wọ́n pọ̀ níjàyè náà. Ṣe mọ̀ pé tí Ìbàdàn ó ti break into three, into four gan ni. Àwọn Ifẹ̀ ń bẹ́nu wọn tẹ́lẹ̀, Ìjẹ̀bú ń bẹ́nu wọn, Ẹ̀gbá ń bẹ́nu wọn, Yorùbá Ọ̀yọ́ ń bẹ́nu wọn. Ẹ̀gbá ti lọ, Ìjẹ̀bú ti lias mọ́ wọn, wọ́n ti lọ, Ifẹ̀ ti lọ. Ifẹ̀ tó kù ò lè lọ máa kojú Ifẹ̀ lójú ogun. Àwọn ó dùn lé wọn wà neutral ni. Agbára Ìbàdàn yẹn ti wá lọlẹ̀ wíì ní tí wọ́n ẹsẹ̀ ń bíldì tẹ́lẹ̀. Ìní Kúrúnmí fi dìde. Ṣùgbọ́n kí náà la fi sẹ́fún Kúrúnmí? Àní ojókòó jẹ́ lọ tí ọba yọ lọ wọnú ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n tí mo ti sọ ń bẹ lórí YouTube, ó kẹ́kọ̀ọ́ nípa ilẹ̀ Yorùbá. Iná wá dìde, dídìde tí Kúrúnmí dìde, ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀ lọ́wọ́ Ìbàdàn. Àìsí ìjagun lọ́jọ́ Jímọ̀. Kúrúnmí ní ẹ̀ẹ́n wọ́n èé jagun lọ́jọ́ Jímọ̀, àmọ́ ẹ lè jẹun lọ́jọ́ Jímọ̀, òjò nìyẹn ẹja lọ. Ọjọ́ Jímọ̀ yẹn náà wọ́n jagun. Ibi tí wọ́n ti jagun tí wọ́n ń pè ní Gbanámú náà níbi tá à ń pè ní Mọ̀lété. Skul tó ń bẹ níbẹ̀ yẹn, ká tó lọ dé challenge, ìgbà wọn ń kọ́ skul yẹn, gbogbo egun òkú àwọn tó ṣubú lójú ogun ìbẹnu rẹ́kọ̀dù gbẹ́ngbà wọn ń kọ́ skul yẹn, gbogbo ẹ̀ wọ́n bá ń bẹ̀.
Ìta fi pogun nígbànámú àwọn Ìjẹ̀bú tó kóbọn wá bí ìṣe wọn. Àwọn Ìbàdàn wọ́n wá gbá ìbọn mú, wọ́n gbé àdá lé pé ti iná tí wọn ò fẹ́ wo kíní tó gbé, wọ́n mọ̀ pé ibo làwọn tó fẹ́ lọ. Fúlàní ń dà wọ́n láàmú lókè lórí pé yọ̀ọ̀jà yọ̀ọ̀jà ló wà. Nígbà wọ́n tẹ̀mọ́yẹ̀ wọ́n padé Gẹ̀ẹ́sì tẹ́gbà wá, wọ́n pa Ọ̀gíní, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni Ìjẹ̀bú àtàwọn Ifẹ̀, wọ́n mú Mọ́yẹ̀ lóòyẹ̀ báyìí ni. Àwọn àpẹẹrẹ ọmọ ogun, àwọn ọmọ ogun kéékèèké lọ́wọ́ wọn tẹ̀mọ́yẹ̀, wọ́n wá fẹ́ pa á sóòní mẹ́sẹ̀ gbàdọ̀ pé ní ẹ má dá sí ẹ̀yin mọ̀jẹ̀sí, ẹ mójú mi tàwọn àgbààgbà, ẹ mójú mi kan Lákanlẹ̀. Wọ́n bá lọ ránṣẹ́ sí Lákanlẹ̀ pé bàbá lẹ́yìn àwọn fẹ́ rí yín o, báwọn ó tiẹ̀ kú. Lákanlẹ̀ ní ẹ má jẹ́ orójú mi, ó ti yé wọn. Torí pé tí wọ́n bá fẹ́ pa olórí ogun, tó lórí ogun kan bá fi lè dúró ń bẹ̀, irúkú bẹ́ẹ̀ náà ni wọ́n pọ̀ lórí ogun, tàbí tó lórí ogun bá fi lè mú òun ó kó lórí ogun kan lọ ọ̀run bọ́pẹ́ bọ́yá, irúkú bẹ́ẹ̀ náà ni wọ́n pa, ikú ogun náà ni wọ́n pò náà. Iná ṣe wá pa Mọ́yẹ̀, bọ́rọ̀ Mọ́yẹ̀ ṣe rí nù, àṣejù ló pa Mọ́yẹ̀. Okùn adé Lábọ́sìdé àtàwọn ọmọ Fẹ̀mí ń bẹ́ńbẹ́, tẹ bá sì délé Mọ́yẹ̀ ń bẹ́ ń bàdàn lónìí táwọn ọmọ rẹ̀ sì ń jẹ mọ́gàjì. Dákun torí Ọlọ́run, tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ má sọ. So pé ìtẹ́sì fẹ́ ṣe, wọ́n fẹ́ wọ́n àtáàkì ọ̀rọ̀ Ọ̀yọ́. Ẹ̀rí pọ̀rọ̀ mẹ́ta ní sọ ọ̀rọ̀ Ọ̀yọ́, Ìbàdàn àti Mọdákẹ́kẹ́. Ìwà rẹ́yìn Mọ́yẹ̀ tán, àṣẹ ìlú wa bọ́ sọ́wọ́ àwọn Yorùbá. Ìbàdàn, Kúrúnmí pẹ̀lú àtìlẹyìn Kúrúnmí Ìjàyè lọ́wọ́ á di pé Olúyẹdùn ńlọ́jẹ. Wọ́n wá establish oyè Kàkànfò, wọ́n tó oyè Olúyẹdùn jẹ Kàkànfò, Lákànlẹ̀ jẹ ọ̀tún, Olúyọ̀lé jẹ òsì. Wọn ò wá padà lé ẹrùn mu tí Mọ́yẹ̀ wá lọ tí wọ́n ṣàtìlẹ́yìn fún wọn ń jọ́ sí Olówù Akíjọbí ọjọ́ sí ibẹ̀ lọ́wà. Wọ́n sì ti fún un ní kìlọ̀ tẹ́lẹ̀ nígbà wọ́n gbógun lọ bẹ̀ pé kó má dá sí i, kó jókòó ẹ̀jẹ̀ ìní wọ́n fi wá lọ sí ẹrùn mu. Wọ́n rẹ́yìn Olówù Akínjọbí, wọ́n gbẹ Ẹrùnmú dilẹ̀ Ìbàdàn. Iná fi wá lọ fi ààlà sí odò ọba lọ́hùn létí Ìwó. Ìní wọ́n wá fa ogun Apòmùtú pé Ìbàdàn ń bọ̀ lọ́ fa ogun Pétúmọdù. Ìgbà tẹ́ ń lọ sí ogun Pétúmọdù, àwọn Ìjẹ̀bú ọjọ́ kìíní táwọn náà tó kó bọ̀ wá sẹ́ẹ̀ tó lè gbàgbọ́ gbọ́gbọ́ tó lè wá bẹ Ìbàdàn lọ́wọ́ ẹ̀ sí Ẹ̀gbá. Politics ní kínní yìí, politics ní kínní yìí. Ìbàdàn, ẹ ṣe sùúrù, ẹ já ogun Pétúmọdù dé, á wàá ràn yín lọ́wọ́. Ìjẹ̀bú dá ogun jà, Ẹ̀gbá ṣẹ́gun wọn. Ìbàdàn lọ Ìpẹ́tùmọdù, wọ́n ṣẹ́gun. Ọ̀rọ̀ pé so sẹ́nu inú ìlú wọn ti pa Mọ́yà bójú ogun. Ìtàn reality ìtànù, reality ìtànù tó gbé tẹ kò sì sí gbogbo historian tẹ́lẹ̀ bí ní tìbútòrò ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe sọ fún yín nù. Ibadan was not dominated by Oyo people before this time. All warriors from different tribes came to Ibadan to form a strong army. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nu lẹ́yìn ṣáájú àwọn bẹ́ẹ̀ ṣe jọ form ẹ̀nu àwọn mẹ́rin confederation. Nígbà ọ̀yá lọ́wọ́ á kú Yorùbá Ọ̀yọ́ làwọn Ọ̀yọ́ fi wá ń rọ́ wọlé, làwọn Ọ̀yọ́ fi ń rọ́ wọlé. Àwọn Ẹ̀gbá míì náà wá, àwọn Ìjẹ̀bú míì náà wá, la fi nísàlẹ̀ Ìjẹ̀bú ni wọ́n fi wá di pé àwọn alágbára wá ń dé. Wọ́n rí gẹ́gẹ́ bíi wípé ibẹ̀ yẹn wá ní military base báyìí, pé ìlú ológun ni. Táìtù tí wọ́n lò ń bẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ náà ni ìgbà tó bọ́ sọ́wọ́ wọn náà ni Kàkànfò, ààrẹ Kàkànfò wọ́n lò. Ìbàdàn join Ọ̀yọ́ people in Modakeke to fight Ilé-Ifẹ̀. Ilé-Ifẹ̀ is our ancestral home. Pé Ìbàdàn wá fọwọ́sowọ́ pẹ̀lú àwọn Ọ̀yọ́ tí ń bẹ ní kí lorúkọ ẹ̀ ní Mọdákẹ́kẹ́ láti bá Ifẹ̀ jagun. Ilé-Ifẹ̀ tá a sì ń sọ ní orírun wa o. Ṣé bá ń lọ sí òríyùn ọ̀rọ̀ Mọdákẹ́kẹ́ kọ́ nìbàdàn ń jà sí. Lọ wo gbogbo òwe ìtàn tí wọ́n bá sọ pé ìtọ́fà o láàrin Ìbàdàn àti Mọ́yẹ̀, sọ̀rọ̀ Mọdákẹ́kẹ́ ló wà ń bẹ̀.
Ṣé Ilé Ifẹ̀ nìbàdàn ti ń jàun àbí nílùú ìlú tí gbogbo wọn jọ kóra wọn tẹ́ńtorí wọ̀ọ̀bíà ogun tí wọ́n jọ tẹ̀ àti Mọ́yẹ̀ àti Olúyẹdùn àti Lámọ́dí àti Kalẹ̀jáyé àti Olúyọ̀lé, wọ̀ọ̀bí ogun ní gbogbo àwọn bàbá wa yìí níjẹ́ fi jọ kóòlù jọ. Akẹ́júwówó ní gbogbo wọn, ogun wọn ń jà. Ṣé ọ̀rọ̀ pé Ọ̀yọ́ join hand Ìbàdàn join Ọ̀yọ́ people, ṣé ẹ ti rí báyìí tí mò ń sọ fẹ́yìn Ìbàdàn náà àtọ̀yọ́? Ṣé ẹ ti rí tàn? Ẹ ti rí tàn kìtàn. So ìtàn wá ń ṣe nísìnyí, wọ́n pa Ọ̀yọ́ àti Ìbàdàn papọ̀, wọ́n wá fẹ́ fi dá wàhálà lẹ̀ ní Mọdákẹ́kẹ́ tọ́lọ́ ti ń ṣe láyé bàbá wọ̀ ní táàrí wàhálà táàsì ní bẹ́ẹ̀ náà kí wàhálà yẹn ó ṣẹlẹ̀. Ìtàn tó fẹ́ bẹ́ẹ̀ nu ìgbékúgbé tẹ́ fẹ́ máa gbé ta ni. Àwa fi sọ pé tá a bá dákẹ́, a fẹ́ kí nǹkan bàjẹ́, àmọ́ tá à ń sọ, ṣùgbọ́n tó bá délẹ̀ báyìí láyè tí máa ń sọ̀rọ̀. Àwa mọ tí wọ́n fẹ́ ṣe, bẹ́ẹ̀ sì fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ̀ lè lé Mọdákẹ́kẹ́ ń bi tó wà, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, orírun wa Ilé Ifẹ̀ ò sì lè bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wò lè bàjẹ́. Now, but it's not a big city like Ibadan, Èkó and many more, but all those big cities came out from Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn ìlú ńláńláńlá wọ́n jáde látara Ifẹ̀, kì í tó ṣe gbogbo wọn téèyàn ọ̀bá mọ̀. Ilé Ifẹ̀ kọ́ ni gbogbo wa títí jáde. Òun kálukú mọ ilé bàbá rẹ̀. Confederation náà ní Ilé Ifẹ̀. Àwọn tá a ní wọ́n wá kóra wọn jọ sífẹ̀ tí wọ́n tẹ́fẹ̀ tòní, ṣe kò níbi táwọn náà ti wá, wọ́n jábọ́ látọjú ọ̀run ní àlọ́ àbí? Ṣùgbọ́n ká má sọyún. Òwu attack Ilé Ifẹ̀, Òwu was scattered till today. So wọ́n ní Òwu ó attack Ilé Ifẹ̀ nígbà tẹ́ ń sòwò ẹrú, ọ̀rọ̀ ogun ni. Ọ̀yọ́ Ilé attack Ilé Ifẹ̀ and Ọ̀yọ́ Ilé was destroyed by betrayal of Aláàfin Àtìbà and his Allen. Ìbàdàn join Mọdákẹ́kẹ́ to attack Ilé Ifẹ̀ and Èkìtì parapọ̀. Ọ̀dà ìjẹ́ ń sọ ni wípé nígbà tí Ọ̀yọ́ Ilé náà attack Ilé Ifẹ̀, mọ Àpòmù, orí baálé Àpòmù láólẹ̀ ni wọ́n lọ gbé wá, ó sì sá lọ sí Ilé Ifẹ̀. Ọ̀ọ́ni lòun ò lè gbà á, wọ́n ó gbé pọ́ìsì jẹ́, wọ́n sì gé orí ẹ̀, wọ́n gbé sọwọ́ sọ́yọ́. Ẹ̀dá akọ inú ìtàn tí Ọ̀yọ́ ti gbógun lọ Ilé Ifẹ̀ tàwọn Mọdákẹ́kẹ́ ìlú kan kìí ṣe pé àwọn tó wà Mọdákẹ́kẹ́, oríṣiríṣi àwọn ìlú nílẹ̀ Yorùbá Ọ̀yọ́ wọn ti kóra wọn jọ, kìí ṣe pé inú kápítà nìkan làwọn èèyàn ti wà ń bẹ̀. Apẹ̀rẹ̀ lẹ́fẹ́ máa gbélé lórí. So tó bá ti di bí ọ̀rọ̀ báyìí, wọ́n gbà pọ̀ yọ gbogbo wa. Tó bá di bí míì, wọ́n máa pín wa. Ṣe ti rí nǹkan? Ṣe ní nǹkan? Ẹ̀wò tán, ẹ̀wà bò sí ìtàn. Ọ̀dà o, nígbà ẹni Ìbàdàn àtàkì Ilé Ifẹ̀, Ìbàdàn náà ò ṣe skátà, torí mo nígbà Ààrẹ Ọ̀nà Kakanfò wa náà sọ ẹ̀yin Aláàfin Àjàgbó ti gégùn lé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbógun wọ Ilé Ifẹ̀. Tó bá gbógun wọ Ilé Ifẹ̀ kínní kan òyìn nǹkan kò sínú ọ̀rọ̀ Aláàfin Àjàgbó. Àlọ́ tiyín lè yùn. Gbogbo òfin tí wọ́n kà fún Kakanfò lè mímọ̀. Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá sì jáde pé tòǹjọ́ wọ́n ń ka òfin fóun náà gẹ́gẹ́ bí Kakanfò, wọ́n karùn-ún tọ́jọ́ mọ́bẹ̀ kò papọ̀ mọ́ra wọn. Kárò ìyá ọba àleta ní gbogbo àlọ́ tẹ́ mọ́ pa tí ò sínú ìtàn nìyẹn. Ó dáa, Mọdákẹ́kẹ́ tó wọn àti Ifẹ̀ jọjà tó lé Ifẹ̀ lọ gbáà, Mọdákẹ́kẹ́ ní ìmọ̀ bẹ́ńgì mú wọn dọ̀la. Ìbàdàn tó fi Ọ̀ọ̀ni mẹ́ta jẹ, Ìbàdàn ogun ọ̀mọ̀túrì ọmọ tó ń gbòòrò sí ni alẹ́ yé àlọ́ pa. Tí ìlú kan bá ṣubú, ẹ wo pọ́lítíìsì òṣèlú tó sun ọmọ ṣubú rẹ̀ títọ̀yọ́ ilé, ẹ wo ń tọ́fà á. Ọ̀dà, ṣé orílẹ̀ Aké, ṣé òun náà gbógun lọ Ilé Ifẹ̀ ló ṣe tú káwọn ẹ̀gbọ́n tó kóra wọn jọ sí kínní? Irọ́ wo lẹ́ẹ̀mọ́ pa? Ṣé Ọ̀fà òun náà àtàkì Ilé Ifẹ̀ làwọn tádùrú tí Fúlàní fojú wọn rí lọ́fà? Ṣé Ìlá òun náà àtàkì Ilé Ifẹ̀ ìnìbàdàn ṣe ń pàṣẹ lé wọn lórí? Ṣé Iléṣà òun náà àtàkì Ilé Ifẹ̀ ìní Ìbàdàn fi dọkọ lé wọn lórí tó ń fi ọwá jẹ? Ṣé gbogbo lèkìtì náà àtàkì Ilé Ifẹ̀? Irọ́ wo la máa pa? Irọ́ wo la máa pa? Ọ̀dà, ìgbà táwọn òyìnbó dé, àti Ifẹ̀ àtọ̀yọ́ àti Ìbàdàn àti Ìjẹ̀bú àti Ẹ̀gbá àti Gómìnà àti gbogbo ẹ̀, táwọn òyìnbó tẹ́ kó gbà wọ́n bàbá wa, stand up, sit down, tẹ́ ń pàṣẹ fáwọn bàbá wa, ṣé eléwo lọ́wọ́ àtàkì Ilé Ifẹ̀ nù wa tí èdè fi mú wa débẹ̀? Àìsíṣọ̀kan ni. Ẹ̀yẹ yí ìtàn padà.
Ìtàn yàtọ̀ síbẹ̀. Ìròrí ẹ̀kọ́ nìtàn, ìwádìí nìtàn, ìwádìí nìtàn lórí èyí tó sọnù. Ó ní when Awolowo wanted all of us to be united, it was Aláàfin Ọ̀yọ́ who opposed with others, which lead to him being dethroned after Bode Thomas dead. Ṣe gbọ́ nǹkan? Ọ̀hún attack Ọ̀yọ́ mọ́bàdàn mọ́ Mọdákẹ́kẹ́. Aláàfin Ọ̀yọ́ ńlọ oppose Awólọ́wọ̀. Sálàáfin Ọ̀yọ́ nìkan lọ́ba tó oppose Awólọ́wọ̀. Àwùjalẹ̀ ńkọ́? Ẹ mọ̀ tí Àwùjalẹ̀ àti Awólọ́wọ̀ jọ múlẹ̀ ẹ lẹ́sìn bẹ̀ àbẹ́ ẹ gbọ́ tilẹ̀ gbà. Tó o bá mọ̀, á sùn ń bì lónìí, á wàá jí lápá kejì torí àwọn ìwé àpilẹ̀kọ ń sì pọ̀ ló sì pọ̀. Mo rò pé àwọn tá a ti lè kà ń bẹ̀ nu, á wàá bẹ̀rẹ̀ níbi t'Awólọ́wọ̀. Ọba débi tí bàbá wọ Ọ̀jájá, ó sì bá débi bàbá wọ Ọ̀wọ́ Adé. Ṣùgbọ́n tèmi, èmi yìí bá yẹn bú ọba kan, èmi yìí bá yẹn bú ọba ìlú kan. Ìtàn lèmi ó sọ, èyí sì ní kọ táìtù láti fi àtáàkì ìlú kan, torí pé àwọn ọlọ́pọlọ pípé ni wọ́n ń gbọ́ tàn sí wa. Àdẹ̀sẹ̀ ń torí káyọ̀ ọba àlè gbọ́ wa, káyọ̀ ọba àlè mọ̀ wá, òdodo ọ̀rọ̀ lásán. Ẹ má bá mi bú yẹn o, bí wọ́n bá ń bú wa, èyí bú èso lára. Tá a bá ti parí ètò, tá a bá ti rí kọ́mẹ́ǹtì àwọn tó bá ń bú èbú àbáwọn ẹranko tí èso ọmọ Yorùbá tí bá ń bẹ́ ń bì, a máa ń blọ́ọ̀kì wọn dànù ni. Èyí ń ṣe tó le, á blọ́ọ̀kì wọn dànù. Àwọn tó ń kẹ́kọ̀ọ́ nìkan ni wọ́n wà ń bí, àgbà àwọn ẹranko láàyè. Àwọn èèyàn tó rí wọn pé là ń gbà láàyè bí ìjà jọ. Gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọlọ́ba, ẹ wo wọ́n gbé àwòrán kan jáde ní àná táwọn èèyàn fi sọwọ́ sí mi. Kábíyèsí wa, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, wọ́n wà níbí ni bàbá wa Ìgbìnẹ̀dọ̀ tí wọ́n ń ṣe ọjọ́ ìbí sí 91 years kọ́. Wọn ò wá rí gbogbo fídíò bí wọ́n ṣe welcome Aláàfin lóko ọ̀la fọjọ́ méjì tí wọ́n lò, tí wọ́n welcome Aláàfin, ibi tí wọ́n fa Aláàfin sí, àpẹẹrẹ tí wọ́n fa Aláàfin. Wọ́n wá débi tí wọ́n ti ṣèdúpẹ́. Ètò tí wọ́n ti, ẹ lọ wo tún fídíò yẹn wò dáadáa. Ètò tí wọ́n ti ṣe lẹ̀ ni pé bàbá lẹ́gbẹ̀ẹ́ Aláàfin làwọn ó jókòó sí. Bàbá yìí ti dàgbà, Aláàfin ti jókòó, torí pé ìta mọ́ ẹ rí pé tí mo sọ́ngbà ẹnu, bàbá ló ń ṣènáwó, àwọn àlejò rẹ̀ ó ti dé, onínáwó ní ó dé kẹ́yìn. Sòfà pé Aláàfin jẹ́ ọba, ó ti gbọ́dọ̀ jókòó, toró nínáwó ló gbọ́dọ̀ dé kẹ́yìn. Aláàfin ti wà lórí ìjókòó. Bàbá sọ pé ẹ̀gbẹ́ bàbá Aláàfin làwọn. Ẹ rí pé oṣù wẹ̀fà tí máa ń bẹ lẹ́sẹ̀ bàbá tẹ́ ń waṣọ funfun, wọ́n wà pẹ̀lú bàbá wa Aláàfin Ọ̀yọ́. Lẹ́nìkan wá bá wọn nígbà tẹ́ni yẹn dé pé bàbá lẹ́gbẹ̀ẹ́ bàbá Aláàfin làwọn ó jókòó sí o, because ọ̀tọ̀ ni tí wọ́n ń gbé, àwa pé àwa ṣèwádìí ni. Ẹ rí pé nìyẹn wá sọ̀rọ̀ fún wọn fún ìlàrí Aláàfin Ọ̀yọ́ pẹ̀tọ́ bàbá lẹ́gbẹ̀ẹ́ yín làwọn ó jókòó sí o. Ẹ rí pé nìyẹn ti páàkì, kò tí ẹ rí pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́ nìyẹn, kò gbilẹ̀ sọ fún bàbá tó ń ti yẹ̀ pé ẹgbẹ́ bàbá ni wọ́n ẹlòmíì ẹsẹ̀ wàá sọ nínú àwọn èèyàn bàbá gangan onínáwó pé bàbá ẹgbẹ́ bàbá sì dìde, wọ́n sún fún wọn. Ẹ bá sì wò bẹ́ẹ̀, wọ́n jọ jókòó sí, kí ni tó burú ń bẹ̀? Ǹjẹ́ ń gbé kinu ọ̀nà tí wọ́n fún Aláàfin bẹ́ẹ̀ kò sì bẹ̀rẹ̀ lórí bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé yìí. Látàyè bàbá wa ikú bàbá yèyé Aláàfin àná ló ti bẹ̀rẹ̀. Òun náà wọ́n sì ẹ̀ẹ̀mẹyẹ ọba tó lọ, ọ̀mẹyẹ ọba tó ránṣẹ́ lọ tí wọ́n dákọ wọ́n bẹ̀ tó sì bá Aláàfin wọn dákọ. Ẹ̀ẹ̀mẹyẹ ọba tó lọ. Ẹ̀ tún wá nígbà táwọn àti bàbá wa ọba Bìíní jọ jókòó, ẹ̀ rí gbogbo èyún náà. Ẹ wàá rí nísìn náà, àwọn èèyàn wa lọ́nà, àwọn náà ti wá ń gbé fídíò ìgbà tí Adélékè, tí bàbá nawọ́ sádélékè tí ọ̀pọ̀ bàbá lọ́wọ́. Ẹja dá gbogbo nǹkan bá ń dúró àwọn ọ̀fẹ́. Mo ti sọ̀yún fún wa nígbà tó ṣẹlẹ̀. Ara gómìnà Adélékè, ọba Adélékè ti kí bàbá tẹ́lẹ̀. Bàbá wa ń sọ fún Adélékè, wọ́n ń fẹ́ tó wà bàbá wọ̀ ní ìsànfẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn lọ́wọ́ fífídíò pé wọ́n tó ń fi hàn Adélékè. Gómìnà ládélékè, bàbá wọ̀ ní iná mọ́ sọ ẹ́rí pé bàbá wọ̀ ní rìsá dìde láti pọ́nlé àṣẹ gómìnà. Tí bàbá bá jókòó ń bẹ̀, kò sí tó burú. Gómìnà Adélékè kọ́ ní ó sọ pé kubitọ́ ni ó gbà ní Nàìjíríà.
Ṣùgbọ́n ẹni tá a bá pọ́nlé, à ń pọ́nlé ni. Bàbá wa ikú bàbá yèyé Aláàfin àná, nígbà tọ́rọ̀ kan ṣẹlẹ̀ táwọn kan lọ, àwọn lọ sọ́dọ̀ Tinubu, wọn ò já wọn orí. Bàbá ní kí ni tèmi bá lọ rí Tinubu, mo máa ń jókòó wákàtí 2 kí n tó rí pé, àmọ́ tó bá ti dá àwọn èèyàn lóòótọ́, bá ti ṣe báyìí, á wàá jọ lọ sínú yàrá rẹ̀, inú yàrá bedroom ẹ̀ láti lọ ṣèpàdé tá a fẹ́ ṣe. Bàbá làwọn kan wá bá àwọn léèrè pé bàbá ní ọmọ wa nù, aṣíwájú nù, ẹni tó lọ ń gbé wa lé lọ́wọ́ nù, tó sì gbé wa náà lé lọ́wọ́ pé ẹni tá a yàn nù, á máa bẹ lọ́ọ̀ ni, kò gbọ́dọ̀ ṣubú, á sì gbọ́dọ̀ bínú sí i. So wákàtí 2 tẹ́ fi jókòó òun sàmọ́ tí ń ṣe nínú ilé, bóyá ń ṣàdúrà ni o, bí dọ́tọ̀ ń bẹ lọ́dọ̀ ẹ̀ ni o, bí yóò gbọ́ bùkátà ọmọ ni o, báwọn àlejò míì ti bẹ ni o, bórí fóònù ní bẹ pẹ̀lú ààrẹ ni o. Tó bá sì wáá dé ẹ̀ẹ̀kejì, ìwọ irú tí bàbá, irú bàbá Aláàfin bá lọ, wọ́n á wẹ́kọ̀mù wọn, wọ́n á dá wọn lọ́lá, wọ́n á ṣe gbogbo ẹ̀, irú àmọ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tálómi bá wá gbọ́ báwọn ẹ̀kọ́ nu tí a pé fídíò yẹn tán fi wá hàn wá, tí bàbá wa Aláàfin Ọ̀wọ́ Adé ọ̀bá tó ń dìde kí wọ́n sún á tó ní àṣọ gàrú rẹ̀ pọ̀. Èyí lẹ́jà bàbá Kíìmù lórúkọ rẹ̀ pa Bímbọ́lá ni lẹ́ẹ̀bálẹ̀ àkókò àbí bó lẹ́sẹ̀ máa ń wí, ẹ̀ tún ní gàrú rẹ̀ pọ̀ ní ó tún da láre fín. Iwájú tẹ bá lọ wò ibi tẹ́ ti filẹ̀ bàbá fúnra wọn, ẹ rí wọn èyí tí tẹ́ bá rìlíìsì press release lórí ẹ̀, ẹ gbọ́n kí n tí mo bá sọ bá yàtọ̀ sí tí wọ́n bá sọ láti bì ní. Àwọn wọn dì í kì í ṣe pé Aláàfin ọ̀ràn jù lọ ní ọjọ́ bí mi tí mo fẹ́ ṣe yìí o, bàbá ẹ̀yin lọ́ba ńlá, bàbá wa níbí ní lolùgbàlejò pàtàkì, ẹ̀yin lọ́ba ńlá tí mo fẹ́ kọ́ wá yẹ wá sí. Wọ́n dẹ̀ wẹ́kọ̀mù wọn nílé tí wọ́n jọ sọ̀rọ̀ jíjẹ mímu. Ẹ̀yin náà wo orú àga tí wọ́n gbé fún wọn bẹ́ẹ̀ ṣe wẹ́kọ̀mù wọn nílé. Sọ ẹni tó wá tọ́jú wọn nínú ilé tó bá ẹ̀ rí gbogbo fídíò yùn tẹ́ ẹ̀ bá rí ẹgbà wá ń bẹ lọ́wọ́ wa ẹ̀ rí yùn. So tó ní ìjókòó ńlẹ̀ wá rí. Bàbá wọn sọ pé àwọn fẹ́ káwọn àtàláàfin ọjọ́ wà lọ́wọ́ iwájú. Nígbà tí bàbá dẹ̀ dé ní wàá sọ fún àwọn ìlàrí bàbá, bẹ́ẹ̀ sì sọ fún wọn, bàbá òun lẹ̀ sọ fáláàfin nígbà tẹ́ni ẹ̀dẹ̀dẹ̀ wọ́n dẹ̀ wá sọ fún bàbá, bàbá lẹ́gbẹ̀ẹ́ yín, bóyá àìló máìkì ò jẹ́ gbọ́, bàbá lẹ́gbẹ̀ẹ́ yín làwọn fẹ́ jókòó sí. Bàbá sì dìde, wọ́n sún. Ìyàwó bàbá jókòó, bàbá jókòó, torí bàbá ti dàgbà. Ẹ rí i pé wọ́n ra pákéjì bàbá bọ̀ ní kọ́lọ́run tó jẹ́ kágbà ọ̀dálẹ́ fún bàbá wa, torí ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá pọ̀. Ara àwọn tí wọ́n sọ ìbínú nu tó ní sílẹ̀ Yorùbá pọ̀. So làwa bẹ̀rẹ̀ sí ní gbé fídíò yìí o. So àrí gbogbo bẹ́ẹ̀ ṣe welcome bàbá, bẹ́ẹ̀ ṣe tọ́jú wọn. So ẹ bá wá wo fídíò, bàbá ti jókòó, wọ́n dẹ̀ wá bá wọn, bàbá lẹ́gbẹ̀ẹ́ yín làwọn fẹ́ jókòó sí o, torí wọn ò dẹ̀ lè jókòó. Ẹ̀hẹ́n, ìtí mi wá fi kún, bàbá ò lè jókòó sórí àga tó bá ga níbẹ̀ yẹn níbi tí bàbá wà, torí bí mo ṣe gbọ́ gan, wọ́n pilẹ̀ ti gbé àga míì sílẹ̀ fún wọn. Ṣùgbọ́n when you come to church, mosque, ẹ jọ jókòó papọ̀ ni. Kíní bàbá wa Aláàfin Ọ̀yọ́ tàná, ṣèbí mùsùlùmí ni Lámídì Àtàndá ìtàn, àmọ̀rí wọn ṣọ́ọ̀ṣì ibi tí wọ́n ti kúnlẹ̀, tí wọ́n ti kúnlẹ̀. Bàbá wa Ọ̀ọ̀nìrìṣà eléyìí ó ti lọ mọ́ṣáláṣí, ó ti lọ kírun, àbẹ́ẹ̀nì irọ́ ni kí n fún yín láwòrán rẹ̀. Ilẹ̀ ẹlẹ́ ni bàbá wa Ọ̀ọ̀nìrìṣà jókòó sí, nítorí wípé ìlànà ẹ̀sìn ni, ìlànà ẹ̀sìn ni. Tí ìbá ṣe pé ńgbà táyé dayé rádaràda, òdélé àwọn onífodélé babaláwo, ọwá ń béèrè àga orí ilẹ̀ ni wọ́n máa ń jókòó sí. Babaláwo tí ó bá dá ifá yóò jókòó, yóò wá la ẹsẹ̀ méjì báyìí, àárín ẹsẹ̀ méjì lọ́pọ́n ifá máa ń wà. Ẹni tẹ́ sì fẹ́ kí ifá fún náà ó jókòó ńlẹ̀ ni. Gbẹgbẹ gbogbo ẹ̀ láti dàrú. Babaláwo ti ń jókòó lórí àgọ́ ọba. Ọmọ tiẹ̀ wá, ọmọ tiẹ̀ rí nǹkan lẹ̀, àṣẹ ọ̀pẹ̀ láyé ojú rẹ̀ ò lè rí ibi. Kí lè wá lọ́jọ́ orí wa tá a ti rírì kúrì náà? Kí lọ́jọ́ orí wa? So ẹ dákun, àtàwọn tá à ń gbé fídíò àkọ́kọ́, àtàwọn tá à ń gbé fídíò ẹ̀kejì, títa àkọ́kọ́ Adélékè ọ̀tàbùkù kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Tẹmọ̀ pé ó ń jó l'Adélékè, ó ń jó lọ. Nígbà tí ń padà bọ̀, bàbá fi èèyàn hàn, ó ti kí bàbá. Ẹ lọ wo fídíò wọn, àwọn tó ń sọ ẹ náà ò ní sọ ẹ látẹ̀yìn. Èmi báyẹn sí bí àbòsí. Tẹ́ ẹ̀ bá mẹ̀jẹ̀ wọ́n tún gbé complete fídíò yìí náà jáde fún wa kárí, torí tó bá lè dá wàhálà alẹ̀.
Torí tẹ̀sí fẹ́ jẹ́ lórí social media, ẹ jẹ́, àmọ́ àlùbáríkà ńkọ́? Ìyẹn lè ṣògùn kọjọ́ ọ̀tá ò lè ṣògùn àlùbáríkà. Kí náà ni ó gbẹ̀yìn ewé àtẹ ìbáta pọ́n. Lórí bẹ́ẹ̀, ṣé àgbàgbé o, àjọ̀dún ọdún 15 ìtàn Yorùbá tí ó wáyé ní December 28 nílùú Ìbàdàn náà ní ọdún 15. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti bá wa dá sí. Àwọn tá a bá fẹ́ dá sí, GTB Bank náà là ń lò. GTB Bank, Laji Abbas ló ń bẹ lórí ẹ̀. Account number ṣe ti mú bẹ́ẹ̀ ròyìn àyè tẹ́ ń wà lórí Facebook, tẹ́ tó wà lórí YouTube náà lọ́wọ́ àwọn àjò wa, ẹ foríjì mi. GTB Bank, Laji Abbas lẹ́bàá bẹ́ẹ̀ ní 0725943605. Laji Abbas náà lẹ́bàá lórí ẹ̀, GTB Bank, 0725943605. Laji Abbas lẹ́bàá lórí ẹ̀, GTB Bank. Ẹ má jòjó tì wá o, torí àwọn kò ní ẹ̀ ní bá dá sí kankan, ẹ dá sí, ẹ dá sí. Inú tí ń bí lórí ètò òdodo tá à ń sọ yọ ọ̀rọ̀ lẹ̀tọ̀ bá ya, ẹ dá sí. Nǹkan àjọṣe gbogbo ilẹ̀ Yorùbá lélẹ̀. Orúkọ mi ò fìgbà kan yí padà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas ni. Ó búrinbúrin dáná ẹ̀tàn jù, dáná ẹ̀tàn sí gbó, ìtàn wúwo jurin lọ, oníbodè ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí, the best historian of our time. Ìtàn já àfìtàn so. Títàn bá já, tẹ̀yìn bá ń já tàn, àwa la máa ń fìtàn so, a bá fìtàn so papọ̀ pọ́n. Títí ìgbà tá a tó pàdé, ọ̀gbẹ́ni ejò kan kò ní rọ́ọ̀lù yèrèpè láyè kó dúró. Ire o.